Yìí, ẹ̀yin ẹgbẹ́ òṣèlú ADC, ẹ ṣọ́ra, ẹ yéé fi ikú yọ ààrẹ Muhammadu Buhari. Kò sẹ́ni tí ò ní kú, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí oko bàbá rẹ̀ tí ò ní dìgbòrò. Gbogbo wa la dágbádá ikú. Ẹgbẹ́ òṣèlú APC wọ́n kẹhùn sọ̀rọ̀. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà lèmi ó ti mú ìròyìn àkọ́kọ́ tèmi fún ti tàárọ̀ yìí. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ alága fún àjọ EFCC ló ti ń jí ó di mímọ̀ wípé àwọn gómìnà eléyìí tí wọ́n jẹ́ 18 níye, òun náà ni àwọn ń ṣèwádìí wọn lọ́ọ́lọ́ọ́ báyìí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti dá àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi, wọ́n ti dá wọn lọ́wọ́ kọ́ o láti ṣe ìwọ́de tó ní ṣe pẹ̀lú síjẹ́wọ́ àtìlẹ́yìn fún Peter Obi. Wọ́n ní kò sí àyè eléyẹn báyìí. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mo sì wà. Níbẹ̀ ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé àwọn sẹ́nitọ̀ méjì òun náà ni wọ́n ti kọ̀wé sọ pé àwọn ò ṣe ẹgbẹ́ òṣèlú PDP mọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó kó gbogbo àwọn ìyàwó àwọn gómìnà sòdí láti lọ bá ìyàwó ààrẹ àná Muhammadu Buhari kẹ́dùn lórí ìpapòdà ikú ọkọ rẹ̀, ìyẹn Muhammadu Buhari. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mo sì wà. Níbẹ̀ ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé Kwankwaso náà ló gbúdọ̀ kojú Tinubu tá ń wí bẹ́ẹ̀. Malam Rigim òun náà ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Afurasí kan tí wọ́n fura sí wípé òun ló ṣe ikú pa akẹ́kọ̀ọ́ fásitì kan ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọlọ́pàá sì náwó mọ́ afurasí ọ̀hún ló bá gbẹ̀mí mì lákọlò àwọn ọlọ́pàá. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mo sì wà. Níbẹ̀ ni Natasha ló ti ń sọ̀rọ̀ tó ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo ọjọ́ ṣẹ́gun eléyìí tó ń bọ̀ yìí, èmi ó wà nílé ìgbìmọ̀ aṣòfin ń débẹ̀, I will be there. Òun náà ni ìròyìn eléyìí tó jáde. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kàn kó ìròyìn tó kà dákẹ́wọ̀n o. Nínú ìwé ìròyìn Nigeria Tribune, mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Arábìnrin kan rèé o tí wọ́n ti fi páńpẹ́ ọba mú nítorí pé ó gbá òjíṣẹ́ Ọlọ́run, ó gbá a lójú, ó gbá a nípàkọ́ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n tó 75, ó gbá wọn lójú o. Ó sọ yìí pé òun yóò kó wọn lọ sí orílẹ̀-èdè míì, ó bá gbá wọn lójú iye owó tó tó mílíọ̀nù 49. Ìwé ìròyìn Nigeria Tribune ló ti jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ Obidient làwọn tó ń ṣe alátìlẹyìn fún Obi, òun náà ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ ìyẹn sí Àtíkù. Àtíkù, step aside, jẹ́ Obi kó jáde dupò lọ́dún 2027. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà, wọ́n yin gómìnà Ṣèyí Mákindé láwo. Bẹ́ẹ̀ ni wọ́n tún rọ gómìnà Ṣèyí Mákindé tiwa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé lórí àwọn àfojúsùn wọn wípé kí gómìnà Ṣèyí Mákindé kó bá wọn yájú sí ọ̀rọ̀ ọ̀hún. Ó dákẹ́.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune òun náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣèlú ní ẹ ti parapọ̀ tí ẹ sì ń jẹ́ ó di mímọ̀ wípé ọdún 2027, ẹ wo ẹgbẹ́ òṣèlú eléyìí tí ẹ bá dìbò fún, kìí ṣe ẹni tí bá ń pariwo haha ní kẹ́ ẹ dìbò fún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn yìí o. Ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Fàdèyí, ó kọ̀wé fipò rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nítorí aáwọ̀ àti ìjà gbọ̀ngàn àti fàákájà tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú náà. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Àwọn sẹ́nitọ̀ tí wọ́n wá láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party òun náà ni wọ́n ti kọ̀wé tí wọ́n sì ti sọ fún Okpebholo wípé wo nǹkan kan ò gbúdọ̀ ṣe Peter Obi o lórí ọ̀rọ̀ eléyìí tí ó sọ jáde. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Gómìnà ìpínlẹ̀ Plateau, Ló ti kọ̀wé báyìí wípé òun ò fẹ́ àwọn sọ́jà mọ́ ní ìpínlẹ̀ òun o. Ó ní àwọn ọlọ́pàá tí wọ́n dúró wámúwámú ni òun fẹ́ nítorí ìṣẹ̀lẹ̀ ìkọlù tuntun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Iléeṣẹ́ ọlọ́pàá Niger òun náà ni wọ́n mọ̀ ti fi léde. Wọ́n ní ọwọ́ àwọn ti tẹ arákùnrin kan tó jẹ́ afurasí ọ̀daràn jàgùdà páálí pẹ̀lú àwọn ohun ìjà olóró. Kódà wọ́n láwọn kùkúyè lóríṣiríṣi òun náà ní wọ́n bá lọ́wọ́ ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè fún àlàáfíà àti ìlọsíwájú ìlú Ìbàdàn, wọ́n kọ̀wé sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin wípé kí wọ́n ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn nínú ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí wípé Ìbàdàn ó tóbi púpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Arákùnrin ẹni ọdún 38 kan náà ni wọ́n ti kéde rẹ̀ báyìí wípé wọ́n mọ̀ ń wà ní ìpínlẹ̀ Niger. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Mo gbéra pákán báyìí, ìpínlẹ̀ Abia ni mo mórílé o. Àwọn àjọ amúnimádà EFCC ni wọ́n ti fi páńpẹ́ ọba kó àwọn ènìyàn tí wọ́n tó 23 ní ìpínlẹ̀ Abia lórí bí wọ́n ṣe dá ilé ẹ̀kọ́ kan kalẹ̀ tí wọ́n ń pè ní Yahoo Yahoo Academy. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Wọ́n ní àwọn jàgùdà kan tó jẹ́ pé yín táwọn jìngìrì lé lórí òun náà ni kí wọ́n máa lọ sídìí transformer kí wọ́n sì lọ́ọ́ máa bàjẹ́. Wọ́n ní ọwọ́ ti bà wọ́n o ní ìlú ìpínlẹ̀ Akwa Ibom. Òun náà wọ́n ní ọwọ́ ti bà wọ́n báyìí, wọ́n sì ti ń wò kánbòrò níwájú òfin.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà là ṣe ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa o. Òní ogúnjọ́, ìka ọmọwọ́ 10, ìka ẹsẹ̀ 10, ó bá parapọ̀ ló bá di 20. Ọ̀rọ̀ wa yóò gún gẹ́gẹ́ láàárọ̀ yìí o. Bá a ṣe ń jáde lọ ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun yìí, láṣẹ Ọlọ́run aláwùrábí, ọ̀sẹ̀ tuntun yìí yóò jẹ́ ọ̀sẹ̀ ayọ̀ fún wa. Lọ́sẹ̀ yìí àníràrìn fẹsẹ̀ sí ìbànújẹ́, ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin olùgbọ́ wa o. Gbogbo olùfẹ́ ìkànnì tá a wà yìí, láṣẹ Èdùmàrè, òkè òkè la máa lọ o. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúnkù àjíṣòde lónìí. Òní yìí àti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ, yóò sàn wá sí àìkú baálé ọ̀rọ̀, á sì máa lékè sáá ní gbogbo ọ̀nà wa gbogbo. Ọjọ́ ìsinmi lónìí o. Ọlọ́run alààyè yóò fún wa ní ìsinmi kó tó rẹ̀ wá. Ìkànnì CP 9.1 FM lẹ́ní àǹfààní láti máa gbọ́ lọ́wọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé òkan pọ̀n ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí lálẹ́ tipátipá sí bí ẹni akàn lérè bí ẹni àfèrè kan tá a ti mọ̀ ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn tí ò lẹ́jà ń bá kàn nínú, ìròyìn tí kìí ṣe òfegé, tí kìí ṣe òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kánwó, ìròyìn tó jẹ́ pé bí wọ́n bá ṣe kọ́ gan-an láòṣè mọ́ wá sí etí ìgbọ̀yìn, àti ọ̀kan ọ̀jọ̀kan àwọn ètò àti orin tó bá ìgbà mu, àwọn ẹ̀fẹ̀ àgbọ́rẹ́rìn kéékèèkéèké là ń mú wá sí etí ìgbọ̀yìn láti ìkànnì wa níbí. À ń kí yín o wípé ẹ tó kó ìdarapọ̀ mọ́ wa láláì ní fa àkókò ṣòfò, torí wípé bá a bá ti débi iṣẹ́ báyìí, ṣíṣe là á ṣe é. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. Àmọ́ kí yín káàárọ̀, ẹ kú ojúmọ́, a kú ọjọ́ ìsinmi tòní, ìsinmi aláyọ̀ òun náà ni yóò jẹ́ fún èmi àti yín o. Ọlọ́run ní í ṣe léyìí léyìí tó kàn fún èmi àti yín lókè èpẹ̀. Àmọ́ kí yín káàbọ̀ sórí ètò Àjímúnà ròyìn. Àjímúnà ńlá pè é fún ẹ̀yin tí ẹ bá ń gbọ́ fún ìgbà àkọ́kọ́. Ìkànnì síìpù òun náà lẹ́sìn gbọ́, SIP 89.1 FM, ìlú òkè ò la fi kalẹ̀ sí, ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Tẹ́yìn bá ti ń gbọ́ wa ketekete, ká ẹ lè mọ bí tẹ́ẹ̀túnú ẹ̀ sí tẹ́ẹ̀sì ti wá wá sí. Òun náà ni pé gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń gbọ́ yìí, bẹ́ẹ̀ náà gbọ́ bó ṣe jálálá tó sì kilẹ̀ dò. Ẹ̀yẹ́ gàn pé ìpolówó yín wá, torí ìpolówó ọjà tẹ́ ẹ rí yẹn, òun náà làgùn mu òwò. Tẹ́yìn bá ti darapọ̀ mọ́ wa, tá a jọ ń ṣe bísínẹ̀sì papọ̀, tẹ́yìn darapọ̀ mọ́ wa, táwa náà darapọ̀ mọ́ yín, kó wá jọ dàbí ìgbà tí ike bọ́nú náà, ẹ mọ̀ pé wọ́n rò pọ̀ ni, kò sí ní tó lè tún ọ ká. Ẹ̀yin wá rí i pé bísínẹ̀sì yín yóò mọ̀ grow, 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 from glory to glory, from glory to glory. Òun náà ni yóò mọ̀ ṣe o. Ẹ akin kàbọ̀ sórí àkọ́tún ètò Àjímúná ròyìn. Ọlárìnwájú Álímì ló kọ tèmi ò, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀, ẹ̀yin aráalé.
Àti fẹ́ wọnú kínní ọ̀hún, kọ́lọ́run Elédùmarè Adéyanjú òde ọ̀run kó bá wa yanjú ìròyìn yìí, ká sì ká ní pẹ̀lẹ́kùtù, káwọn aráalé kí wọ́n lè gbọ́ wa ní àgbọ́yé.
káwọn Alásìgbọ́ kí wọ́n sì mọ́ gbọ́ wa.
Kí wọ́n gbọ́ wa ní àgbọ́yé àti àgbọ́wọ̀, kíkiní òun kó lè kún wíìn bí ìdodo ẹ̀fọn. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna ní wọ́n ti dá gbogbo àwọn alátìlẹ́yìn Peter Obi, wọ́n dá wọn lọ́wọ́ kọ́ láti ṣe ìwọ́de tó ní ṣe pẹ̀lú ṣíṣàtìlẹ́yìn fún Peter Obi. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní kò sáàyè fún irú ìyẹn báyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti dá gbogbo àwọn alátìlẹ́yìn Peter Obi lọ́wọ́ kọ́ o láti má ṣe ṣe ìwọ́de kankan ní ìpínlẹ̀ náà, nítorí kí ètò ààbò kó lè fẹsẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́. Peter Obi ní ọjọ́ ìbí rẹ̀ ni yóò kò láìpẹ́, wọ́n sì ti ń peya mọ́ láti ṣe ìwọ́de láti jẹ́wọ́ gbọ̀ngbọ̀n láwà lẹ́yìn rẹ̀ bíi ké fún Peter Obi ọ̀hún pẹ̀lú ìwọ́de tí wọ́n fẹ́ ṣe ní ìpínlẹ̀ Kaduna. Nínú ọ̀rọ̀ kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi síta, DSP Mazan Hasan, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé àwọn ti tẹ́wọ́ gba àwọn àlàkalẹ̀ kan láti ọ̀dọ̀ àwọn abẹ́nú ìmọ̀ níbi iṣẹ́ ọlọ́pàá wípé ó ṣeé ṣe kí àwọn jàgùdà pálí àti àwọn kọ̀lọ̀rọ̀ṣí àdúgbò tí wọ́n da omi àlàáfíà ìlú rú kí wọ́n já ìwọ́de náà gbà lọ́wọ́ àwọn alátìlẹ́yìn Peter Obi. Fún ìdí èyí, kò ní sí ìwọ́de kankan. Ó ní kì í ṣe pé torí Peter Obi nìkan o, ṣùgbọ́n nítorí gbogbo àwọn tí wọ́n bá fẹ́ ṣe irú ìwọ́de tàbí tí wọ́n bá fẹ́ kóra jọ pọ̀. Ó ní kò sí à ń kóra jọ pọ̀, kò sí à ń ṣe ìwọ́de kankan lábẹ́ bó ṣe lè wù kó mọ bẹ́ẹ̀, láti jẹ́ kí ètò ààbò kó dúró déédéé ni, kì í ṣe pé akórìíra Peter Obi. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde, ẹlẹ́mukẹyẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn àkọ́kọ́ tọwọ́ tèmi fún ti tàárọ̀ yìí. Níbẹ̀ náà ni ẹni tí ó jẹ́ alága àti ọ̀gá àjọ EFCC, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tó ní ẹ wò ó, lọ́ọ́lọ́ táwọn ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn tí ń wọ́ọ̀dì àwọn gómìnà eléyìí tí wọ́n jẹ́ 18 níye látàrí pé wọ́n jẹ àjẹbánu àti àjẹrákábá. Ẹni tí ó jẹ́ alága ìyẹn fún àjọ tó ń mójútó jíjẹ àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti fífi ẹ̀yìn pọn owó orílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà tí ọ̀tọ̀, Ọlá Olùkóyèdè náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé lẹ́nu lọ́lọ́ yìí tá a sì ń sọ̀rọ̀ báyìí, àwọn ń ṣe ìwádìí àwọn gómìnà eléyìí tí wọ́n jẹ́ 18 níye jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà látàrí pé kíni àwọn rẹ̀ bọ́ lẹ́rù wọn. Olùkóyèdè òun náà ló sọ̀rọ̀ yìí jáde òní ọjọ́ Ẹtì eléyìí tí ó kọjá níbi ètò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ nípa pé ẹ má lo owó náírà nílòkulò. Níbi ètò ọ̀hún, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ǹjẹ́ yìí mọ̀ wípé àwọn gómìnà gómìnà kan wà tó jẹ́ pé ìwádìí ń lọ lọ́wọ́ lórí wọn báyìí, ṣùgbọ́n a kàn fẹ́ dúró fún wọn ni wípé tẹ́ ẹ bá ti kúrò lọ́fíìsì, ọwọ́ kan bà wọ́n ní ṣíkún, torí pé immunity tó wà lára wọn, immunity tí àwa dà pé ní immunity tó wà lára wọn, òun náà ló sì wà lọ́wọ́ yìí. Ṣùgbọ́n kété tí wọ́n bá ti ń fi ọ́fíìsì ilẹ̀ báyìí, ẹ̀yin ẹ̀ mọ́ wọ́ọ̀rì, ẹ̀ kàn rí tí a kàn mú wọn síkún. Nínú ọ̀rọ̀ eléyìí tí ọ̀gá EFCC eléyìí tí ó sọ náà ló jẹ́ ó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbá sì wà tó jẹ́ pé àwọn èédúró kí àwọn míì kí wọ́n ó ṣetán lọ́fíìsì wọn, nítorí pẹ́lòmíì kété tí ó bá ti ń ṣetán báyìí tó ti gbé bátì ipò gómìnà tó gbé fẹ́lòmíì báyìí, yóò ti takọ́sọ́ sílẹ̀ òkèrè. Wọ́n lélẹ́yìí náà ló sì fà á, ẹni tá a bá mọ̀ wípé eléyìí ojú rẹ̀ bí ṣe ń wò kóíkóyìí, ọ̀daràn ní ọjọ́ ojú ẹsẹ̀ òun náà làwọn ti máa ń bẹ̀rẹ̀ wádìí kódà kó tó kú ò lóróyè. Ó wá ń jó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun náà ló ti jẹ́ pé àwọn gómìnà míì tó jẹ́ pé àwọn ti fi ọwọ́ bà wọ́n, tó sì jẹ́ pé wọ́n ti ń wí tẹnu wọn. Ó ní ṣùgbọ́n gbogbo ìgbà míì wà tó jẹ́ pé a kàn máa ń dúró wípé ẹ̀yin ẹ̀ kàn dúró kẹ́ ẹ̀ ṣetán, tẹ́yìn bá ti ṣetán, ìdájọ́ yín ó ń dúró dè yìí. Ó ní bóun ṣe ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ìyẹn lọ́jọ́ Ẹtì, ó láwọn gómìnà 18 níye jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, òun náà làwọn kan ń dúró wípé ẹ wo, tẹ́ ẹ bá ti kí wọ́n kàn parí ni ìparí tán bá ń parí báyìí, wọ́n rí wìnrìnwìnrìn. Wọ́n ní táwọn ń dúró dènù, ṣùgbọ́n gbogbo àwọn èèyàn yìí tí ẹ kàn máa ń wò náà ni pé àwa o àìṣe iṣẹ́ bó ẹ mọ̀ ẹ ẹ̀yin lẹ̀ rí wà, iṣẹ́ ń lọ ní abẹ́nú. Kódà àwọn tí wọ́n mọ̀ yìí, àwọn tí à ń sọ yìí, àwọn gan mọ̀ wípé táwọn bá ti kú o, àwọn ní ẹjọ́ jẹ́ lélẹ́yìí tí ó sì pọ̀ ní yamura. Ó wá ń jẹ́ di mímọ̀ wípé ní táwọn fi gbé ètò eléyìí kalẹ̀, Òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ẹ̀ ń si owó orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ ń sílò ní ìlòkulò. Tí wọ́n bá ti dóde eré báyìí, wọ́n máa ju owó ni ní jùkújù, lówó àmọ́ fò lórí afẹ́fẹ́. Owó orílẹ̀-èdè Nàìjíríà tó yẹ ká máa gbé gẹ̀gẹ̀, á wàá máa lò ń lòkulò. Ẹlòmíì tó bá ti nínà tán lójú àgbo báyìí, yóò tún máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Eléyìí náà ló sì fà á tó fi di pé ẹ máa ń rí i pé à ń mú àwọn kan tó jẹ́ pé wọ́n lo owó Nàìjíríà nílòkulò. Ẹ wo ìwádìí ó sì ń lọ lọ́wọ́ lórí àwọn kan tí wọ́n lo owó orílẹ̀-èdè Nàìjíríà nílòkulò. Kódà àwọn gómìnà tí wọ́n bá ti kú olóróyè, ẹ̀yìn ò rí dán. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí o. Bí ẹni bá kú, ẹni a ṣèdárò ẹni. Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ó kó gbogbo ìyàwó gómìnà orílẹ̀-èdè Nàìjíríà sòdí láti ṣàbẹ̀wò sí ìyàwó ààrẹ àná, ìyẹn Aisha Buhari, ní ìpínlẹ̀ Katsina ní ìlú Daura, láti bẹ̀ẹ́ wò kí wọ́n sì kú kú ara fẹ́rakù. Ṣebí kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí oko bàbá rẹ̀ ò ní dìgbòrò àtàrí wọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú mọ́. Gbogbo ojú tó bá ti rí ilé ayé, wọ́n máa padà rí ọ̀run alákejì. Ìdí rèé o tí obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, tó fi kó gbogbo ìyàwó àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà sòdí lọ ṣàbẹ̀wò sí ìyàwó ààrẹ àná, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ìyẹn Aisha Buhari, ní ìlú Daura ni wọ́n ti ṣàbẹ̀wò ọ̀hún lánàá ọjọ́ Àbámẹ́ta. Tẹ́ ẹ̀ bá gbàgbé, òní gan ló pé ọ̀sẹ̀ kan dondo tí ààrẹ Muhammadu Buhari tó ja wàhálẹ̀, tó juwọ́ sí ilé ayé wípé òun ò bá ara ayé ṣe mọ́ o, tó sì darapọ̀ mọ́ àwọn tọ̀run ní ọjọ́ 13 oṣù keje ọdún 2025 ní ilé ìwòsàn kan ní ìlú London, tí wọ́n sì fi eru fi eru fi erùpẹ̀ fún erùpẹ̀, fún ekuru fún ekuru ní ọjọ́ 15 oṣù keje tá a wà yìí ọdún 2025 ní ìlú Daura. Bákan náà, àwọn ìwé ìròyìn Punch wọ́n jábọ̀ wípé oríṣiríṣi àwọn ìkànlú àti àwọn alẹ́nulọ́rọ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé àti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣàbẹ̀wò sí ìyàwó ààrẹ àní ọ̀hún. Ìdí rèé o tí obìnrin àkọ́kọ́ náà fi kó gbogbo àwọn ìyàwó gómìnà sòdí àti àwọn èèkàn ìlú míì tí wọ́n jẹ́ obìnrin láti ṣàbẹ̀wò àti láti bá Aisha Muhammadu Aisha Buhari kẹ́dùn nípa ìpapòdà ikú ọkọ rẹ̀. Kí Ọlọ́run kó foríjì ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, kó sì dúró ti gbogbo àwọn ìdílé. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹlẹ́mukẹyẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Malam Ringim ló ti ń jó di mímọ̀ wípé Kwankwaso gan-an náà ló yẹ kó jáde kó sì dupò kojú ààrẹ Bọ́lá Tinubu lọ́dún 2027. Malam Aminu Ringim òun náà ni ó mọ̀ ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníwèé ìròyìn níbi tí wọ́n ti jọ ń fi ọ̀rọ̀ jẹ̀wọ̀ láàrin ara wọn. Níbẹ̀ náà ni ẹni tí ó jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NNPP lọ́dún 2023, òun náà lọ́mọ̀ tí ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníwèé ìròyìn. Níbẹ̀ òun náà ni ẹ ti ń fi ọ̀rọ̀ pò ó lọ́kùn pọ̀. Wọ́n ní bàbá tá a bá sọ tẹnu yìí bá ya, ẹ dákun o, kí lẹ rí lára Rabiu Musa Kwankwaso tẹ́ ẹ fi sọ wípé òun gan-an ló kájú ẹ̀ láti jáde dupò kojú ààrẹ Bọ́lá Tinubu lọ́dún 2027? Ó ní bá a ṣe é bínú nù o. Àkọ́kọ́, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò lè mú mọ́ra mọ́, nítorí pé tá a bá ń sọ nípa ètò ọrọ̀ ajé, nǹkan ti búlẹ̀gbẹ́ fórílẹ̀-èdè Nàìjíríà. Nípa èrò ètò ààbò, ó mọ̀ tí kú òní burúkú, ó ti bọ́ sí bùrùjàì, nítorí pé ẹni tí a wá lè tọ́ka sí lọ́wọ́ yìí wípé ó lè ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni Sẹ́nitọ̀ Rabiu Kwankwaso. Kwankwaso tẹ̀ ń wò yìí, ó mọ̀ kájú ẹ̀. Wọ́n ní báwọ̀ ò kájú lù yíyà ní ọ̀yà. Nígbà tí ó ròyìn tí ó tún béèrè, ó ní kí ni ìdí rẹ̀ o? Ẹ dákun o, èèyàn tún máa ń béèrè ní kí làtẹnumọ́ eléyìí tí èèyàn lè sọ wípé Kwankwaso ní ìpamọ́ táwọn ẹlòmíì ò ní. Ó ní ẹ mẹ́jẹ apara wa o. Kwankwaso tẹ̀ ń wò yìí, ó gbé ìfẹ́ ẹlòmíì sókè ju ìfẹ́ ara rẹ̀ lọ, nítorí pé ẹni tó bá ti gbé ìfẹ́ aráàlú sókè ju ara rẹ̀ lọ, irú ẹni bẹ́ẹ̀ òun náà ló yẹ kí a máa pè ní àdarí. Ó ní kó tún wá kéèyàn ó tún ní ìtara, zeal, láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, Kwankwaso gan lẹni tán sọtán sọtán. Nígbà tó tún sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ nípa ọ̀rọ̀ àjẹbánu àjẹrákábá, ǹjẹ́ yìí rò pé Kwankwaso ó lè ṣe léyìí tí ó sì lójútùú? Ó ní ẹ.
Ibi tí mò ń lọ gan olẹ́dẹ̀hùn sẹ́ẹ̀rí Kwankwaso tẹ̀ ń wò yìí, àwọn tí wọ́n ti bá ṣiṣẹ́ rí, àwọn ni ẹ lọ bí. Ẹ rí i pé Kwankwaso nígbà tó wà ní ìjọba, kó ná kọ́bọ̀, ó gbúdọ̀ kọ́lẹ̀, nítorí pé kèé fẹ́ kí tọrọ òní tọrọ kó dàpọ̀ mọ́ sísí tọ̀dọ̀ tiẹ̀. Ní tó máa ń mójútó náà ni pé bó o làwọn alájẹbánu àtàlájẹrákábá bí wọn ò ṣe ní súnmọ́ òun. Ó ní ẹ wò ó, tí wọ́n bá lè yàn ń jà fún kẹ́yìn ó mọ́ jàjẹbánu, Kwankwaso is the man. Nígbà tó tún sọ̀rọ̀, wọ́n ní nípa ọjọ́ orí, ẹ wo ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ kúrò ní pé kéèyàn wá máa mi gọ̀jẹ̀gọ̀jẹ̀ kó máa fi darí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní mo tún dúró dè yùn náà, ìbéèrè tẹ́ tún béèrè tún dáa. Ó ní ẹ wò ó, ṣé ẹ rí Kwankwaso tẹ̀ ń wò, ẹ ti rí tipẹ́ jọun. Kwankwaso ó ní eegun láa, tó sì jẹ́ pé ẹni tí ó ní àfojúsùn ẹ̀ńbáṣì lé eegun láa ló yẹ kí a fi máa darí orílẹ̀-èdè Nàìjíríà. Kìí ṣe pé bóyá èèyàn kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n tí èèyàn bá dúró korì, òun náà ni ó lè darí orílẹ̀-èdè Nàìjíríà. Hey, mọ̀ rọrùn, torí bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ rò pé iṣẹ́ tó rọrùn ni, ṣùgbọ́n Kwankwaso gan lórílẹ̀-èdè Nàìjíríà ní ẹ nílò lọ́dún. Èmi kí mo wí o, Ringim òun ló ṣe gbogbo àwọn àlàyé òun. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà ni wọ́n kórajọpọ̀ o láti gbé oríyìn àti òṣù bàràbàǹdù fún onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lórí àwọn àfojúsùn rẹ̀ láti jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó dúró déédéé. Níbi ìpàdé kan tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n máa ń ṣe lóṣooṣù tọ̀tẹ̀ yìí ló wáyé ní ilé ẹ̀kọ́ Pàyàmọ́rí Òlèlè ní ìlú Òkè-Ò ní wọ́ọ̀dù 11. Nínú ìpàdé náà ní ogunlọ́gọ̀ àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ti péjú pésẹ̀ síbẹ̀ tí wọ́n sì ń gbé òṣù bàràbàǹdẹ̀ fún onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lórí ìlàkàkà rẹ̀ kí ohun gbogbo kó lè dúró bó ṣe yẹ kó dúró. Àwọn ọmọ ẹgbẹ́ náà wọn ò gbàgbé láti yin gómìnà Ṣèyí Mákindé láwo lórí ìfaraẹnijìn àti ìpín mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìṣèjọba rẹ̀ tó rọ̀gbọ̀kú lé lórí láti jẹ́ kí ohun gbogbo kó dúró déédé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò ní tẹ̀tì láti gbárùkù ti gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kó túbọ̀ gba agbára ọ̀tun. Kì í ṣe wípé káwọn ojú ẹgbẹ́ òṣèlú náà kalẹ̀ pọ̀ bí àmukù ọ̀sán láti ta kọ́sọ́ sínú ẹgbẹ́ tuntun. Wọ́n ní rárá o, àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n tún yin gómìnà Ṣèyí Mákindé láwo lórí ìgbésẹ̀ rẹ̀ lórí ètò ìlera, pàápàá jùlọ bó ṣe ń làkàkà láti jẹ́ kí àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ní ètò ìlera tó ń perégedé fi gbọ̀rọ̀ jẹ́ka, àti pẹ̀lú bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe buwọ́lu mílíọ̀nù 55 fún ìdúródédé ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà ọ̀hún wọ́n ké sí gómìnà Ṣèyí Mákindé láti bójú àánú wo àwọn ilé ètò ìlera èyí tó wà ní ìlú Òkè-Ò láti pèsè àwọn nǹkan amúṣẹ́yá àti nǹkan amáyédẹrùn fún gbogbo àwọn òṣìṣẹ́, àti láti jẹ́ kí iṣẹ́ náà kó rọrùn, láti pèsè ètò ààbò tó péye àti ètò ìlera tó fẹsẹ̀ rinlẹ̀ fún àwọn ènìyàn ní ìjọba ìbílẹ̀ Kájọlà Ìwájọwà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n tún yí gómìnà Ṣèyí Mákindé láwò lórí wípé bó ṣe ń làkàkà níbi iṣẹ́ ọ̀gbìn. Wọ́n wá ké sí gómìnà Ṣèyí Mákindé wípé kó má gbàgbé láti ṣàtìlẹ́yìn nípa àwọn nǹkan tí yóò jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ kó rọrùn ṣe bíi katakata, pínpín ajílẹ̀ àti pínpín àwọn nǹkan míì fún àwọn àgbẹ̀ yìí láti jẹ́ kí oúnjẹ kó pọ̀ ní ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ níbi ìpàdé náà, wọ́n tún yin gómìnà Ṣèyí Mákindé láwo lórí ètò ẹ̀kọ́, ẹ̀kọ́ pàyàmọ́rí, ẹ̀kọ́ girama àti ilé ẹ̀kọ́ gíga, bí ó ṣe ń làkàkà nípa rẹ̀ kí ohun gbogbo kó lè máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin ìyìn yin gómìnà Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn tó ń ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n tún ké sí gómìnà Ṣèyí Mákindé o wípé ojú òpópónà ìjọba ìbílẹ̀ Kájọlà ló ti di kòtòkòtòkòtò, tó sì jẹ́ pé ó ti di páńpẹ́ ikú o, kí gómìnà Ṣèyí Mákindé kó bójú àánú wo àwọn láti jẹ́ kí gbogbo àwọn ọ̀nà tó ti di páńpẹ́ ikú yìí kó lè padà bọ̀ sípò fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń lò ó. Lára àwọn ìkànlú tí wọ́n péjú pésẹ̀ síbi ètò náà láti rí Ọ̀nàrẹ́bù Oyèsínà Oyèdèjì àti Ọ̀nàrẹ́bù Akeem Mustapha Ọláwálé. Bẹ́ẹ̀ àwọn ìkànlú míì tí ó péjú pésẹ̀ síbi ètò náà láti rí àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú PDP, akọ̀wé àti igbákejì ọmọ ìgbìmọ̀ Pẹ̀lú àwọn ìkànlú tó fi mọ́ gbogbo àwọn olóyè ẹgbẹ́, àwọn kánsílọ̀, àwọn super, àwọn SA, àwọn adarí, àwọn board member àti gbogbo ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n fojú sẹ̀yà àtàrí níbi ìpàdé ọ̀hún.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Natasha ló ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, tó bá di ọjọ́ àìkú, lọ́jọ́ ìṣẹ́gun oje, ẹ má bínú, ó ní òun ó padà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ní ọjọ́ Túsídẹ̀ẹ́ eléyìí tí ó ń bọ̀ yìí. Ó ní, "I will be there." Òun náà ní ọ̀rọ̀ eléyìí tí Sẹ́nitọ̀ Natasha eléyìí tí ó sọ. Sẹ́nitọ̀ eléyìí tí wọ́n ní kó lọ rèé rọ́kúnlé, Sẹ́nitọ̀ Natasha Akpoti Uduaghan, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ tó sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, tó bá di ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 22 oṣù keje ọdún tí a wà yìí, eléyìí ti ṣe ọ̀túnla òde yìí, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé òun á mọ̀ padà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Godswill Akpabio, ó ti gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ kọ̀tẹ́nilọ́rùn láti dá ẹjọ́ tí ilé ẹjọ́ tí ó dá padà wípé ẹ dá Natasha padà sí ipò rẹ̀. Sẹ́nitọ̀ eléyìí tí ó ń sojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, òun náà ló mọ̀ tí jó di mímọ̀ wípé òun ti ṣetán báyìí láti padà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sọ̀rọ̀ yìí nígbà tí ó lọ́jú sí ẹkùn ìdìbò rẹ̀ níbi tí ó ti ń lọ ṣe àbẹ̀wò eléyìí sí ètò àkànṣe eléyìí tó gbé kalẹ̀ fún àwọn tí ń kọ́ iṣẹ́ ọwọ́ àti àwọn tí ó ṣe ìrónilágbára fún níbẹ̀. Òun náà ló ti ń jẹ́ di mímọ̀ wípé lóòótọ́ o, ó sì kù oṣù 2 kí oṣù 6 tí wọ́n fún òun kó tó tẹnubọ̀pọ̀, ṣùgbọ́n lásìkò tó léyìí tó ń wà yìí, òun ti ṣetán o, torí pé ilé ẹjọ́ ó ti dá láre wípé kó wọ́n padà. Wọ́n ní lágbára Ọlọ́run, by the special grace of God, bó ṣe kọ́ náà nù. Ó ní lọ́jọ́ Túsídẹ̀ẹ́ eléyìí tí ń bọ̀ yìí, òun ó débẹ̀ o, tóun ó lọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, nítorí pé òfin tí wọ́n gbé kalẹ̀ ní ilé ẹjọ́ náà ni pé òun gbúdọ̀ padà. Wọ́n sì ti gbé ìdájọ́, wọ́n ti gbé lélẹ̀. Ẹ dákun o, kí wàá ń tòun tóun ó mọ kọ̀yìn sí ọ̀rọ̀ ìdájọ́? Tẹ̀yìn ọ̀bá gbàgbé, tẹ̀ bá rántí, tẹ̀ bá rántí, tẹ̀ bá gbàgbé, ẹ rántí pé Sẹ́nitọ̀ Natasha, òun náà ni wọ́n fún ní oṣù 6 ní ọjọ́ 6 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí, látàrí pé kíni wọ́n ní ó ṣe àwọn nǹkan kan tí ò bá ilé mu ní wọ́n bá pààrọ̀ àga rẹ̀ láti ọwọ́ iwájú, wọ́n ní ó máa lọ ogun ẹ̀yìn. Nígbà náà lónà bá ní òun ti mọ wípé wọ́n fẹ́ pàǹlẹ́nu mọ́ ni. Ó ní ibẹ̀ ló ti wá bọ́ sí ojú òpó móhùnmáwòrán tó ti wá sọ̀rọ̀ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ ń mọ̀ jẹ́ pé ẹni tó jẹ́ adarí ilé tí ń tukọ̀ lé, ó ti fẹnu, ó ti dẹnu òfẹ́ kọ́ orí, torí pé wọn ọ̀gbà òun náà ni ó fi ṣe nǹkan iṣẹ́ burúkú eléyìí tó ṣeun. Ọ̀rọ̀ yìí òun náà lọ takọ́sọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Làwọn bá ní irú kí ló ṣubú tẹ àwọn yìí, ọ̀rọ̀ wo ni Natasha ń sọ ń gbòòrò ayé? Ní ẹ bá sọ pé pé ó tiẹ̀ kọ́kọ́ lọ ba ojú Ilé Ìgbìmọ̀ Aṣòfin jẹ́, ó yá máa lọlé oṣù 6. Lẹ́yìn èyí, Natasha bá ní ẹni àfọ̀nàmọ́ ẹ báyìí náà mọ̀ pé ò ní dákẹ́. Natasha náà bá gbalé ẹjọ́ lọ wípé wọ́n fẹ́ yàn mí jẹ ni, wọ́n rí lóbìnrin náà fẹ́ yàn mí jẹ. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ wọ́n wá dá lọ wájú dá lẹ́yìn. Ilé ẹjọ́ bá ní ẹ wò ó, a ti sọ pé kí Natasha kó padà sílé ìgbìmọ̀ aṣòfin. Kí ni ẹni tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà tún gbọ́ sí báyìí, ìyẹn Akpabio? Akpabio náà bá ní padà àbí kí n la lòun náà bá tún gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ kọ̀tẹ́milọ́rùn. Lóòótọ́, ilé ẹjọ́ kọ̀tẹ́milọ́rùn kò tí ì sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà o, ṣùgbọ́n ìdájọ́ tó sì wà nílẹ̀ báyìí ni pé kí Natasha kó padà. Natasha wa ti sọ pé ilẹ̀ onímọ̀tọ́ láti mo fi kan òkè yìí lọ́jọ́ Túsídẹ̀ẹ́ tó ń bọ̀ yìí, èmi ń padà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Èmi kí mo wí, ìwé ìròyìn Nigerian Tribune olókọ́ bí wọn ò sì kọ́ kí lèmi fẹ́ wá débẹ̀ kẹ́yìn náà ó ṣẹ̀rí ẹ̀.
Tó ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà lókù.
Lè ṣó líbẹ̀.
Ká kúrò níbi wòóṣùwòbí ẹ kú kalẹ̀.
Kí ló dára jù nínú ayé ẹ̀dá o? Ìgbàlà tòótọ́, true salvation, ìgbàlà òdodo.
Àǹfààní kí ló jẹ́ bẹ́ẹ̀ bá jogún gbogbo ọ̀rọ̀ tí ń bẹ láyé pátá, ṣùgbọ́n tẹ̀mí onítọ̀hún bá sọnù, òfò ayérayé ló jẹ́. Ìgbàlà ọkàn ọmọ ènìyàn lọ́rọ̀ rẹ̀ pàtàkì jù. Èyí níṣẹ́ ìránṣẹ́ Revolution of Christ Mission pẹ̀lú Kánú ro tí wọ́n fi gbé sọjí dìde náà ro lágbo Àmọ́dù ní First Baptist Church lọ́jọ́ Monday títí di Wednesday, July 21 to 23, pẹ̀lú ní tẹ́dẹ́ Friday títí di Sunday, July 25 to 27, 2025, ní New Ọ̀nà Ìwà Mímọ́ Onímájẹ̀mú sí Anes Òkè Odò Tẹ́dẹ́. Pásítọ̀ Adélékè Adéyínká Ọmọ́táyọ̀, alága Kánú àgọ́ Àmọ́dù. Pásítọ̀ Fọlá Omiṣàndé, alága Kánú ní Tẹ́dẹ́. Àjọṣe lètò ìsọjí Ìgbàlà Tòótọ́. Aago 5 ìrọ̀lẹ́ gẹ́gẹ́ lètò ń bẹ̀rẹ̀. Adédayọ̀ Dòwú ló ń fi mọ́nà látọ̀run bọ́ wa. Kélébù Àlàbá ló ń darí àdúrà. Ìgbàlà Tòótọ́, True Salvation ló pàtàkì jù.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ̀yin náà ẹ lè gbé ìkéde àti ìpolówó yín wá sórí àjímọ́ná kaba yín ṣe é.
Yes, kẹ̀.
Yóò ní túmọ̀ gbogbo àwọn ènìyàn tẹ́ ẹ fẹ́ kó gbọ́ ni wọ́n ó sì gbọ́. Ká tẹ̀síwájú níbi ìròyìn ọ̀hún o. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fohùn léde wípé afurasí kan tó ṣe ikú pa àwọn akẹ́kọ̀ọ́ fásitì ní tí àwọn ti náwó mú, afurasí ọ̀hún ó máa kú sí akóló àwọn ọlọ́pàá. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ o wípé afurasí kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fẹ́mi Ọládélé ni wọ́n sọ wípé ó ti gbẹ́mìí mì o lórí ìṣẹ̀lẹ̀ tí àwọn náwó mú wípé òun ni ó ṣe ikú pa àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Adékúnlé Ajásin Àkùngbá Àkókó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, wọ́n sọ wípé lẹ́yìn àìsàn díẹ̀ ráńpẹ́ ni afurasí yìí ló gbẹ́mìí mì. Àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì tí wọ́n sọ wípé afurasí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fẹ́mi Ọládélé tó ṣe ikú pa, wọ́n pe orúkọ ẹnìkan ní Andre Oka àti John Abba. Wọ́n ní àwọn méjèèjì ni wọ́n jẹ́ ọ̀rẹ́, nígbà tí ẹni àkọ́kọ́ tó ń kọ́ ẹ̀kọ́ nípa ìtàn àti ṣíṣe ìwádìí nǹkan tó ní ṣe pẹ̀lú àgbáyé, ìyẹn History and International Study, pẹ̀lú ẹnì kejì rẹ̀ tí òun kọ́ ẹ̀kọ́ nípa ìṣirò owó. Nínú ọ̀rọ̀ wọn ni wọ́n sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì yìí ni wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele kejì tí wọ́n sì jẹ́ ọ̀rẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí àwọn akẹgbẹ́ wọn ní ilé ẹ̀kọ́ tí wọn ò rí wọn mọ́ fún bíi ọ̀sẹ̀ 3 ni wọ́n bá lọ fi ọ̀rọ̀ náà tó àwọn iléeṣẹ́ ọlọ́pàá létí. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní kúnkún àti ní ẹ̀kúnrẹ́rẹ́. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti na ọwọ́ mọ́ afurasí tí orúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi Ọládélé. Nígbà tí wọ́n fi páńpẹ́ ọba mú wọn ní ọ̀kan lára àwọn ẹni tí wọ́n mú pẹ̀lú Fẹ́mi Ọládélé yìí ló ń kà bòròbòrò wípé òtítọ́ ni ọ̀rọ̀ yìí, kódà àwọn ti ṣe ikú pa ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n di àwátì yìí, tí àwọn sì ti pín ẹ̀yà ara rẹ̀ káàkiri. Nínú ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, wọ́n ní iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹu, ṣùgbọ́n ọ̀kan lára àwọn afurasí tí àwọn fi páńpẹ́ ọba mú ó gbẹ̀mímì ní akóló àwọn ọlọ́pàá. Ìwé ìròyìn Punch ni ó Punch rẹ̀ ọ̀hún jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ó náà ni ìròyìn eléyìí ló wà o. Níbẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn fún Obi, Obidient, òun náà ni ẹ̀mọ̀ ti ń rọ Àtíkù, Àtíkù ìwọ ò ṣe dúró ná, ìyẹn fún Obi kó fi jáde dupò lọ́dún 2027. Eléyìí náà ni ẹ̀bẹ̀ eléyìí tí wọ́n ń bẹ Àtíkù, àwọn alátìlẹyìn fún ẹni tí ó jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Ọ̀gbẹ́ni Peter Obi, tí gbogbo èèyàn mọ̀, àgbáríjọpọ̀ àwọn alátìlẹyìn ọ̀hún tí wọ́n mọ̀ wọ́n sí Obidient ẹ̀ka ti ìpínlẹ̀ Abia, òun náà ni wọ́n mọ̀ ti ń rọ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Atiku Abubakar. Wọ́n ní lóòótọ́ o, àwọn tí ń gbọ́ mọ̀húrú mọ̀húrú wípé bàbá náà wọ́n fẹ́ jáde dupò lọ́dún 2027. Wọ́n wá ń rọ bàbá wípé bàbá, ẹ̀yin ò ṣe gbé èrò tọ̀dọ̀ tíyùn kẹ́ ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà, kí ẹ sì ṣe àtìlẹ́yìn ìyẹn fún Òbí láti jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ìyẹn lọ́dún 2027. Ọ̀rọ̀ yìí òun náà ní ẹ sọ níbi ìwọ́de eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti ṣe àyájọ́ ayẹyẹ ọjọ́ bíi Peter Obi tí yóò pé ẹni ọdún 64 lókè èèpẹ̀. Níbẹ̀ náà ni wọ́n ti á wá ń sọ̀rọ̀ Tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé bàbá, lóòótọ́ a mọ̀ wípé èèyàn nìyín, torí ẹ̀ sì nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tọkàntọkàn, lẹ́yìn náà fi sọ pé kí àwọn ẹgbẹ́ kan kí wọ́n kóra wọn pọ̀ nínú àwọn èèkàn ẹlẹ́gbẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, kí wọ́n jọ ṣe láti lé ìṣèjọba eléyìí tó wà lóróyè kúò. Ẹni tí ó jẹ́ aṣíwájú fún àwọn àgbáríjọpọ̀ àwọn Obidient ẹ̀ka ti ìpínlẹ̀ Abia ọ̀hún, wọ́n sọ̀rọ̀ ní ìlú Umuahia. Níbẹ̀ náà ló ti ń sọ̀rọ̀. Dókítà Chibuzo Obiesili náà ló ní, ẹ wo, a mọ̀ pé bàbá ẹ̀yin náà wá ìlọsíwájú fún orílẹ̀-èdè Nàìjíríà ni, ṣùgbọ́n ó yẹ kéèyàn ó gbé fún ẹni tó ní ìran yàjóyàjó láti dojúkọ àwọn ihun tí ó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Obiesili òun náà ló tún jẹ́ ó di mímọ̀ wípé lóòótọ́ o, ìǹtẹ́yìn méjèèjì jọ fẹ́ nǹkan kan náà ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé fún ẹni tá a mọ̀ wípé àwọn èèyàn ó wo tiẹ̀. Ǹjẹ́ yìí mọ̀ wípé South òun náà làwọn èèyàn ń fi ojú sí báyìí, ṣùgbọ́n tó bá lọ North, bí ìgbà tó jẹ́ pé èèyàn yìnbọn mọ́ra rẹ̀ ní kókósẹ̀ ni o. Iná wọn fi ń rọ bàbá ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ọ̀hún, Àtíkù. Wọ́n ní àbá Àtíkù, abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ dákun, ẹ já fún Òbí láàyè, ẹ jẹ́ kó bí kó lọ sanjọ́ fún wa, nítorí pé àsìkò tá a wà yìí kìí ṣe àsìkò tá a lè máa ṣe èyí jẹ èyí ọ̀jẹ. Ẹ já fún ẹni tí ó jẹ òun náà ní ààyè láti lọ ṣe orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Kí Òbí kó jẹ́ òbí àwọn.
Ẹ
Kóbí kó jẹ́ òbí wọn.
Kójó bí wọn, ok, ẹ kójó bí wọn.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune, mo rí ìròyìn yìí o. Arábìnrin kan ni wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí, tí wọ́n sì ti fi ojú rẹ̀ ba ilé ẹjọ́. Ìrètí sì wà wípé yóò ń jó mùkúlùmù kẹ̀kẹ́, yóò jó lọ́nba pa ní iwájú òfin o. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé ó gbá pásítọ̀ lójú, kódà ó gbà ní ìpàkọ́ pẹ̀lú àwọn ènìyàn 75 míì, lórí wípé òun yóò bá wọn ṣe ìwé ìrìnnà tí wọ́n fi ta kọ́sọ́ sí òkè òkun. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó mílíọ̀nù náírà owó àgbọ̀forísòpó ló gbà àwọn ènìyàn yìí o. Iléeṣẹ́ ààbò ara ẹni làbò lu civil defence títí ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abigail Brain Timothy. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ó ti gbá ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ kan, ó gbá pásítọ̀ ọ̀hún lójú, ìyẹn ni wípé ó lù ú ní jìbìtì pẹ̀lú àwọn ènìyàn míì tí wọ́n tó 85 níye. Nínú ọ̀rọ̀ agbẹnusọ iléeṣẹ́ ààbò ara ẹni làbò ìlú ẹ̀ka títí ìpínlẹ̀ Èkìtì, Àfọlábí Tolúlọpẹ́, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sí àwọn oníwèé ìròyìn Nigeria Tribune, tó sì ṣàlàyé pé ọjọ́ 25 oṣù karùn-ún ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arábìnrin yìí, lẹ́yìn ìgbà tí àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n fi ẹjọ́ rẹ̀ sùn ní iléeṣẹ́ àwọn ẹ̀ka títí ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abigail yìí, òun ni ó kó ọrọ̀ jọ lọ́nà èrú nígbà tí ó gbá olùṣọ́ àgùntàn kan lójú, ìyẹn ni wípé ó lu olùṣọ́ àgùntàn yìí, ó lù ú ní jìbìtì, ìyẹn Adéwùsì Tìǹbátọ́pẹ́ Samuel ní orúkọ olùṣọ́ àgùntàn yìí, tí wọ́n sì sọ wípé ó pe ara rẹ̀ ní ẹni tó lè bá arákùnrin tó jẹ́ olùṣọ́ àgùntàn yìí ṣe ìwé ìrìnnà àti ìwé tí yóò máa fi ṣiṣẹ́ láláì ní ní wàhálà kankan lọ́wọ́ lókè òkun. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ìgbà tó gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù lọ́wọ́ wọn ní ọ̀rọ̀ ọ̀hún ló bá rí bí ó sì yẹ kórí. Iṣẹ́ ìwádìí ó ń lọ lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ti fi arábìnrin náà sí akóló wọn tí yóò sì jó lamba pa ní iwájú òfin. Ìwé ìròyìn Nigeria Tribune ló ti jáde, ẹlẹ́mukẹyẹ wò níbẹ̀.
Ó fẹ́ bá olùṣọ́ àgùntàn ṣèwé ìrìnnà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá àwọn olùṣọ́ àgùntàn náà ni wọ́n sọ pé ká wá pé àwọn ó gbàdúrà fún wa tí ìwé ìrìnnà wa ó fi bọ́ sí. Olùṣọ́ àgùntàn fẹ́ fowó ṣe tiẹ̀.
Ọwọ́.
Wọ́n sì máa ń ní ká wọ́n.
Wọn kálukú mọ̀ ń wá ohun tí ó jẹ́ kí ni.
Ok, àwọn fẹ́ fowó ṣèwé ìrìnnà.
Ẹ o.
Ṣùgbọ́n àwọn
Ọmọ mílíọ̀nù yẹn ni ₦159 million.
Wow, náà fẹ́ fi ṣèwé ìrìnnà.
Kì í ṣe olùṣọ́ àgùntàn nìkan.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀. Bọ́yá olùṣọ́ àgùntàn tó sọ fáwọn ọmọ ọ̀jọ́ gan pé ṣé sọ fẹ́ jápa.
Tí wọn náà bá ti mọ̀ pé wọ́n fẹ́ lọ.
Wọ́n bá gbá wọn ní pàkọ́, ìpàkọ́ àgbàdójúbolẹ̀.
Nígbà yẹn bá nírú owó bá ń tó tún wá ló fẹ́ jápa.
Àbí tọ́.
A ti gbọ́ pé irú olùṣọ́ àgùntàn tó bá ti wà dọ̀n náà, wọ́n á tán olùṣọ́ àgùntàn Nàìjíríà, wọ́n wá lọ ń fọ ilé ìgbọ̀nsẹ̀ lọ́hùn.
Ọ̀dà iṣẹ́ lóògùn sẹ́ẹ̀, múra sísí ọ̀rẹ́ mi.
Dà, kò sí wàhálà.
N tẹ̀ ń retí kí n tiẹ̀ nílò àwọn owó bá ná kí n tó lè sọ pé bí mo fẹ́ lọ àbí lọ.
Nǹkan pọ̀ ńlẹ̀ téèyàn ó ṣe.
Kí lèèyàn ń wá káàkiri?
Nǹkan pọ̀ ńlẹ̀.
Nàìjíríà mọ̀ dáa.
Nàìjíríà dà.
Owó tó pa tó jẹ́ pé táàsì tó ọkọ̀ san lórí ẹ̀.
Nàìjíríà dà, owó náà ló.
Ẹni tí ò lò lọ ní máa ń sọ pé ìlú ò dáa.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo bá lọ́wọ́ rẹ̀, ò lè rántí pé ìlú ò dáa. Irú wọ́n ní o mọ̀ pé sábà complain. Táwọn àgbẹ̀ máa.
Ẹ ń complain fún èèyàn ni èèyàn
Ọlọ́run máa ń complain for, okay.
Ọlọ́run mọ̀ ìmọ̀ ń complain.
Ẹ bẹ́ẹ̀ wá complain for Ọlọ́run náà, Ọlọ́run ràn yẹn yóò lè máa fi yàn pa.
ni fún èèyàn Iṣẹ́ tọ́lọ́run ò parí lájùlé ọ̀run, èèyàn ò lè ṣe é. Ṣùgbọ́n mo ń complain fọlọ́run.
Well done.
Bó ṣe jẹ́ nìyẹn.
Well done, okay. Oyin tó yẹ kí pásítọ̀ gan ó ṣe lò ni wọ́n ń ṣe òun.
Tọ́.
Kò yẹ kí pásítọ̀ gbẹ́mí léèyàn.
Ìgbọ́kànlé ènìyàn Asán ni.
Asán ni. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àwọn tó jẹ́ àgbáríjọpọ̀ àwọn sẹ́nitọ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, òun náà ni ẹ̀mọ̀ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan eléyìí tí Okpebholo tó sọ sí gbòòrò ayé, eléyìí tó sọ sí Peter Obi, tó ní wò ó, má wulẹ̀ wá sí ìpínlẹ̀ Edo láì ṣe pé mo mọ̀ sí, tọ́ ọ bá sì wá wo, you are on your own. Àwọn sẹ́nitọ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, òun náà ni ẹ̀mọ̀ ti da ọ̀rọ̀ kan sí ìgboro ayé, tí wọ́n sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Edo, Sẹ́nitọ̀ Monday Okpebholo, lórí ọ̀rọ̀ kan eléyìí tí ó sọ fún ẹni tí ó jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, látàrí pé kó má ṣe àbẹ̀wò ìyẹn sí ìpínlẹ̀ Edo láì ṣe pé ó béèrè lọ́wọ́ òun àbó gba àyè kó tó di pé yọ wá. Ọ̀rọ̀ ọ̀hún náà lọ́jáde rẹ̀ ń jáde náà sì mọ̀ wípé ọ̀rọ̀ ẹyin lòun tó bá ti bọ́lẹ̀ báyìí ṣe ni màá ń túká, tọ́rọ̀ bá ti jáde ó ti ju ẹni ó sọ lọ. Ọ̀rọ̀ ọ̀hún náà ló jáde o látẹnu Okpebholo, ìyẹn ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ní ọjọ́ Ẹtì eléyìí tí ó kọjá yìí, tó sọ wípé ẹ wo, ẹ ṣe kìlọ̀kìlọ̀ ìyẹn fún Peter Obi wípé kó má wulẹ̀ sòpò láti wá sí ìpínlẹ̀ Edo láì ṣe pé ó gba ìwé àṣẹ lọ́wọ́ òun. Tó bá ti wá, on your own ló wà o, àlàáfíà rẹ̀ àti ìgbáyégbádùn rẹ̀, ètò ààbò rẹ̀, ọwọ́ rẹ̀ ló wà fúnra rẹ̀. Ọ̀rọ̀ yìí náà ló takọ́sọ̀ o náà ni àwọn tí wọ́n wá jẹ́ èèkàn nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, pàápàá jùlọ àwọn sẹ́nitọ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, lára wọn láti rí Sẹ́nitọ̀ Victor Umeh, Ìrètí Kìngíbè, Ozzy Oke àti Tony Nwoye. Òun náà ni ẹ̀mọ̀ ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ọ̀rọ̀ burúkú burúkú eléyìí tí gómìnà tí ó sọ yìí wípé ètò ààbò Peter Obi tó bá wá sí ìpínlẹ̀ Edo, wọ́n ní òun ò lè dáhùn sí ọ̀rọ̀ yìí, bí ìgbà tí èèyàn ń dún mọ̀wúrú mọ̀wúrú sẹ́mi èèyàn òun náà mọ̀ ní. Lẹ́yìn èyí náà ni àwọn aṣòfin ọ̀hún ní ẹ bá tiẹ̀ wá pé ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn adarí àjọ DSS, òun náà ni ẹ ti á sọ pé ẹ wo, ẹ má fi ojú ẹ̀rẹ̀ ẹ̀ wo nǹkan yìí o, nítorí pé tí nǹkan bá ṣe Peter Obi, ẹ wo nǹkan ìta ń wí, ìta ń sọ yìí, òun kọ́ ní ó padà ṣẹlẹ̀ o, nítorí pé téèyàn bá ti wá di pé èèyàn ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ èèyàn, ó ti di pé èèyàn ń dún mọ́ ẹ̀mí èèyàn wípé ẹ̀mí lè bọ́, kí làjọ ń gbé, kí làjọ ń fà, téèyàn fi máa sọ pé ètò ààbò ẹnìkan nípínlẹ̀ tọ̀dọ̀ tiẹ̀ wípé kò dé. Ọ̀rọ̀ yìí òun náà ní ó jáde làwọn tí wọ́n jẹ́ sẹ́nitọ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party náà ti á sọ pé Peter Obi ń bẹ lọ́dẹ̀dẹ̀ mi sọ́lọ́hún àfi sọ́lọ́hún mọ́ o, àti fi sọ ẹ̀pẹ́ bolo, ó ti á wá di eegun tá a gbé kọ ajá lọ́rùn, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ ni kò sì gbúdọ̀ sọnù. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́.
Òjá tún dé ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa.
Lìṣó líbẹ̀, lìṣó líbẹ̀.
Bàtà bá padà dé, àmà tẹ̀síwájú.
Àdánilógún ọdún bá sì ràjò àdánilọ́gbọ̀n oṣù, ọjọ́ náà rèé bí àná tí bàbá wa Mustapha Àkànyàn fi lé sílẹ̀ dòdò tó ń ṣàláìwẹ̀ yìí mọ́. Àṣebólélógún ọdún tá a ti fàdému jọba kò ní yí ọrùn ọ̀pẹ́ wò ló fa sábàbí tí ọmọ ọmọ Mustapha Wálé ọmọ olówó Aṣín aláṣọ òfin ní Aṣín Kingdom máa ṣe ìrántí ọdún 17, 17 years remembrance, tí bàbá wa Àkànyàn jẹ́ pé Ọlọ́wọ́n ọba àlá. Ṣé òkú olówó oṣù 7 ni, òkú òtòṣì lóṣù 6, òkú ọlọ́mọ làṣẹ ìṣetán. Bàbá wa Àkànyàn àrò adúpẹ́ pé iwájú tó kọjú sí ti dá, ẹ̀yìn tó fi sílẹ̀ ò sì ní bàjẹ́ fún àbàdà.
Bàbá Àkànyàn ọmọ òjìbẹ̀dẹ̀ wọ̀ gbẹ́lẹ́rú kọjá, ọmọ asọ̀fọ̀mọ́ra wọn, ọmọ abẹ́rú sílẹ̀ bí ẹyẹ àrẹ̀sà àjòjì ojú ti ìlálọ́ báńdì, ọmọ ẹlẹ́pọ̀rẹ́gùn ojú omi bínà bá sùn tí Ọjì wọn ní tọwọ́ tọmọ ní jí wọn lójú ọ̀run. Ilé ọmọ ṣèkọ̀lá lábẹ́lẹ́rù abẹ́ òdógán. Ọmọ ọmọ ṣubú yẹ́gẹ́ mọ tẹnubọ́pọ̀ àgbọ̀n sálẹ̀mọ́ ebúyọ nísàlẹ̀ ìdẹ́ o. Àkùnrin máa gbáhùn sọ̀hún máa jẹun wọn bá ń jẹ lálákejì o. Sọ̀rọ̀ o, bàbá wa àkùnrin ọ̀rọ̀.
Olùkéde Mustapha Wálé ọmọ olúwa sí aláṣọ òfin ní Aṣí Kingdom nílùú Òkè o.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa ó ń tẹ̀síwájú, ká máa mú wá ní belenja belenja báyìí nítorí kinní ọ̀hún ó pọ̀ ńlẹ̀ bíbà. Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn yìí o. Sẹ́nitọ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti kọ ìwé fipò rẹ̀ kalẹ̀, ó kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀. Ẹnu mi àgò, ó ju ẹgbẹ́ òṣèlú ọ̀hún kalẹ̀ pọ̀ bí àmukùn ọ̀sán, ó ní òun ò bá wọn ṣe mọ́ o. Sẹ́nitọ̀ kan tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, Sẹ́nitọ̀ Olúwọlé Fádèyí, òun ni ó ti ju ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀ pọ̀ bí àmukù ọ̀sán, ó ní òun ò bá wọn ṣe mọ́ nítorí àwọn ìjà gbọ̀ngàn àti fàákájà abẹ́nú tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Àtẹ̀jáde tó fi ṣọwọ́ sí àwọn oníwèé ìròyìn ló ní déètì ọjọ́ 12 oṣù kẹfà lórí o ọdún 2025. Níbẹ̀ ni ó sì fi ń ṣàlàyé pẹ̀lẹ́kùtù fún alága Ward 3, ìyẹn ẹkùn ìdìbò kẹta ní Òkè Èjìgbò, Ìlá Ọ̀ràngún ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó jẹ́ kí ó di mímọ̀ fún alága ọ̀hún wípé òun ò bá ẹgbẹ́ òṣèlú PDP, òun ò bá wọn ṣe mọ́ nítorí aáwọ̀ àtọjọ́ yìí tí kò parí, àti wípé o ìjà gbọ̀ngàn yìí òun kò fẹ́. Ìdí rèé tí òun fi gbé ìgbésẹ̀ yìí. Àtẹ̀jáde náà ló kà báyìí pé mò ń kọ̀wé gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, mo sì ń jẹ́ kó di mímọ̀ wípé mi ò wà lára yín mọ́ o, ó sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹu báyìí, ẹ má rí mi gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ yín mọ́. Ìwé ìròyìn Leadership ló lè ìdè ìròyìn ọ̀hún jáde, ẹlẹ́mu kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn ti jáde ò tí ẹ ti ń sọ̀rọ̀ nípa bàbá ẹni tí oyè Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tí ó kàn báyìí, bàbá olóyè ọba Ládọjà. Òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé bàbá yìí òun náà ni ẹni tó jẹ́ pé látàrí gbogbo ohun tójú ẹ̀ rí, ó sì padà dé ipò eléyìí tí ó ń wò lọ́ọ̀ọ́kan. Nínú ìròyìn eléyìí tí ó jáde, òun náà ni wọ́n ti ṣàpèjúwe orílẹ̀-èdè tí ó wà fún kí èèyàn ó fẹ́ pani lẹ́nu mọ́, tó sì jẹ́ pé Sẹ́nitọ̀ Rashidi Adéwọ̀lú Ládọjà, ọba Ládọjà, tó sì jẹ́ pé látàrí gbogbo tójú ẹ̀ tó dojú kọ gbogbo ẹ̀ náà ló sì padà jáwé olúborí o. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní ọjọ́ Ajé eléyìí tí ó kọjá yìí náà ni àwọn onílù eléyìí tí ó jẹ́ ti ọba Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, òun náà ni wọ́n ti tò lọ́wọ́ọ̀wọ́ tí wọ́n sì ti gba ilé bàbá lọ, tí wọ́n ti mọ̀ wípé bàbá yìí òun náà lọ́kàn láti dé ipò Olúbàdàn. Wọ́n ní kí ẹ ṣe pé bàbá yìí òun náà ni ó wà ní ìlànà Olúbàdàn mọ́ òbí ò ṣe pé ó ti di ọba Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn báyìí. Wọ́n ní bàbá yìí náà ni ẹni àkọ́kọ́ nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tẹ́yìn ó fi òṣèlú yọ kúrò lóróyè tí ó sì padà bẹ̀ tí ó tún wá lọ sí ipò ọba aláyé ní ìlú eléyìí tó wà lára àwọn ìlú tó tóbi jù ní ilẹ̀ adúláwọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ ìyẹn ní tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́dún 2003, òun náà ni ìlú yan Ládọjà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n nígbà tó yá, ẹni tí wọ́n jọ jẹ́ àgbà òṣèlú nígbà náà, Alhaji Lamidi Adédùbú, nígbà náà ni àbàbá yìí ní ẹ sọ pé nǹkan kan ó da àwọn pọ̀ látàrí àwọn owó kan tí wọ́n ní ó yẹ kó máa wọlé fún ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ tí Ládọjà kọ̀. Wọ́n nígbà náà wọ́n yọ Ládọjà o. Ṣùgbọ́n nígbà tó di inú oṣù kínní 2006, òun náà ni wọ́n yọ Ládọjà, tó sì jẹ́ pé látàrí àtìlẹ́yìn eléyìí tí ààrẹ nígbà náà Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ó ṣe náà ni wọ́n fi yọ Ládọjà nígbà náà gẹ́gẹ́ bí wọ́n ti kọ́. Wọn á jẹ́ ó di mímọ̀ wípé lẹ́yìn gbogbo eléyìí, ǹjẹ́ ìyẹn ò tún gbàgbé tẹ́ ẹ̀ bá rántí nínú ìlànà ti ọba Olúbàdàn náà, nígbà tí gómìnà Ajímọ̀bí tó tún wà lóróyè, gómìnà náà ó tún fẹ́ tún ìlànà tí wọ́n fi ń yan Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ó tún fẹ́ pàpò rẹ̀ dà. Ó ní kí àwọn tí wọ́n jẹ́ olóyè àgbà olóyè ńgbà náà kí wọ́n wá gbàdé. Ǹjẹ́ ẹ mọ̀ pé Ládọjà nìkan ló dúró korì Tó ní ìlànà tẹ́ ẹ fẹ́ padà yìí, àní jí ó padà, nítorí pé ìlànà yìí ó ti ju gbogbo àwa tá a wà ń bẹ̀ lọ. Ó ṣe ájásìkò yìí òun náà láà padà. Tẹ́ ẹ bá gbàgbé, Ládọjà nìkan náà ló dúró ńgbà náà pé kò ní í ṣẹlẹ̀ lórí tòun, tó sì gbé ọ̀rọ̀ ọ̀hún lọ sí ilé ẹjọ́. Lẹ́yìn ọ̀rẹ́yìn, Ládọjà ó padà dé ipò. Eléyìí ìròyìn ọ̀hún pọ̀, ṣùgbọ́n torí àkókò wa ló jẹ́ mú un mọ́ńbẹ́bà. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Lórí ìròyìn ilẹ̀ Ìbàdàn tí ó kà dákẹ́hùn, jẹ́mi náà ta kọ́sọ́ sí olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ o, ìlú Ìbàdàn, ọmọ àjòrò sùn. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn jáde o. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń wá àlàáfíà àti ìlọsíwájú ilẹ̀ Ìbàdàn ni wọ́n ti ń ké sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà ní orílẹ̀-èdè yìí wípé kí wọ́n ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn nínú ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ wọn ní ICPI lánàá òde yìí ni wọ́n ti ké sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin lórí àtúngbéyẹ̀wò ìwé òfin láti ṣe ìdásílẹ̀ àwọn ìpínlẹ̀. Àwọn ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ń ké sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin báyìí wípé kí wọ́n ó ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn nínú ìpínlẹ̀ Ọ̀yọ́. Olórí ẹgbẹ́ náà, Akínadé, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé ilẹ̀ Ìbàdàn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà nínú ìlú Ìbàdàn, wọ́n tó mílíọ̀nù 4.2 ènìyàn tó wà ní ìlú ọ̀hún. Bẹ́ẹ̀ ni Ìbàdàn tóbi púpọ̀ ní ilẹ̀ Áfíríkà tá a wà yìí. Bẹ́ẹ̀ àwọn àdúgbò kọ̀ọ̀kan ní ìlú Ìbàdàn ó ju àwọn ìlú míì lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, owó tí wọ́n ń pa wọlé ní ilẹ̀ Ìbàdàn nìkan, owó tó máa pọ̀ rẹpẹtẹ ni. Àwa ń ké sí yín pé ẹ ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn nínú ìpínlẹ̀ Ọ̀yọ́, tí olú ìlú rẹ̀ yóò sì jẹ́ ìlú Ìbàdàn. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà tí wọ́n sọ pé ọwọ́ ti ba jàgùdà páálí kan eléyìí tí ó ń da ìpínlẹ̀ Niger láàmú, tí wọ́n sì gba àwọn ohun ìjà olóró àti àwọn kùkúyè eléyìí tí wọ́n máa ń lò tí wọ́n gbà ní ọwọ́ rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ẹ̀ka ti ìpínlẹ̀ Niger òun náà ni wọ́n mọ̀ ti kéde wípé ọwọ́ àwọn ti ba àwọn jàgùdà páálí eléyìí tó jẹ́ pé wọ́n ń da agbègbè ọ̀hún láàmú. Ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger òun náà ló sọ̀rọ̀, SP Wasiu Abiodun, nígbà tó ń sọ̀rọ̀ tó ń jẹ́ ó di mímọ̀ nínú ọ̀rọ̀ tó ń sọ lánàá òde yìí nílùú Minna, iná ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ní ọjọ́ 10 oṣù keje ọdún tá a wà yìí ń dédé aago 2:30, òun náà ni látàrí àwọn ọ̀rọ̀ tí àwọn gbọ́ látàrí àwọn tí ó ta àwọn lólobó, òun náà ni ọwọ́ àwọn ti tẹ arákùnrin kan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Hussaini Usman, tí alàjẹ́ rẹ̀ a máa jẹ́ El Hussein, ẹni ọdún 23 ni wọ́n pè é, tí wọ́n ní ó ń gbé agbègbè Kúta ní ìlú Minna. Òun náà wọ́n sọ pé ọwọ́ mọ̀tẹ́ o pẹ̀lú àwọn ohun ìjà olóró eléyìí tí ó wà lọ́wọ́ rẹ̀, pẹ̀lú àwọn òkùnkùyè eléyìí tí ó máa ń lò láti fi gbé àwọn èèyàn. Nígbà tó bá ti gbé tán, òun náà ni máa ń ṣe àwọn iṣẹ́ burúkú burúkú yìí. Wọ́n ní ẹjẹ́ mọ àwọn ojú òpópónà eléyìí tí máa ń lò. Wọ́n ní ojú òpópónà tó lọ sí òpópónà Òṣogbo Ògbómọ̀ṣọ́ sí Minna, òun náà ni ó máa ń dúró sí o, tó sì jẹ́ pé yóò máa gba ọ̀kadà. Bí ṣe ń gbọ̀kadà ni yóò máa gba owó lọ́wọ́ àwọn tí ń lọ ra ọjà tiwọn. SP Wasiu òun náà ni wọ́n ti ájọ́ di mímọ̀ pé ọwọ́ ti bá o, tí yóò sì fojú winá òfin. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ni ó kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch, àjọ amúnimádà EFCC ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan tí wọ́n tó 23 ní ìpínlẹ̀ Abia lórí bí wọ́n ṣe dá ilé ẹ̀kọ́ tí wọ́n ó máa kọ́ àwọn tí ń gbà àwọn ènìyàn lójú lórí ayélujára, àwọn yahoo yahoo, tí wọ́n máa kọ́ wọn ní ẹ̀kọ́ ni wọ́n bá fi páńpẹ́ ọba mú wọn o. Iléeṣẹ́ tí ó ń gbógun ti àjẹbánu àti títàpá sí òfin láti kó ọrọ̀ jọ, ìyẹn EFCC, ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan tí iye wọn tó 23 pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ míì tí wọ́n ti ń gba ìdánilẹ́kọ̀ọ́ tí iye wọn tó 8 ní iye, lórí bí wọ́n ṣe máa kọ́ àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ní ìmọ̀ bí wọ́n ṣe ń ṣe yahoo yahoo ní ìpínlẹ̀ Abia, ní ìlú Umuahia ní ilé ẹ̀kọ́ yìí wà o. Iléeṣẹ́ amúnimádà yìí, ìyẹn àjọ EFCC, ni wọ́n ti fi páńpẹ́ ọba mú wọn báyìí, tí wọ́n sì ti ń wò kánbókánbó bí òkété inú àyànràn. Nínú ọ̀rọ̀ kan Tí alukoro iléeṣẹ́ náà tó fi léde ní ọjọ́ Ẹtì, ọjọ́ 18 oṣù keje tí a wà yìí, ló ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀. Ó ní gbogbo wọn ni àwọn ti gbámọ́ gbàgà báyìí tí wọ́n ti ń wò kánbónkánbó bí òkété inú àyànràn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ti kéde wípé arákùnrin kan ẹni ọdún 38, òun náà ni ó mọ̀ ti di àwátì ní ìpínlẹ̀ Niger. Iléeṣẹ́ ọlọ́pàá tó fi ìpínlẹ̀ Niger ṣe ibùjókòó, òun náà ni àmọ̀ ti fi léde wípé arákùnrin ẹni ọdún 38 kan, Sunday Daniel, òun náà ni wọ́n ti fi ṣe àwátì báyìí níjọ́ tí wọ́n rí gbẹ̀yìn. Òun náà ní ọjọ́ 11 oṣù keje ọdún tí a wà yìí ní déédéé aago 8 òwúrọ̀, tó sì ń gbé agbègbè Bàbá Director ní Bídà, ìlú ìpínlẹ̀ Niger. Òun náà ni ẹ sọ pé arákùnrin ọ̀hún, òun náà ni wọn ò rí o, tí wọ́n sì ti mú wá sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìlú Bídà wípé ẹ dákun o, à ń wá arákùnrin ẹni tí ó jẹ́ èèyàn wa yìí, Sunday Daniel. Òun náà ni wọ́n pe ókọ rẹ̀ tí wọ́n sọ pé Idoma ni o, tó sì jẹ́ pé agbègbè Àgàtú ní Àgàtú Local Government ní ìpínlẹ̀ Benue, òun náà ni ó ti wá, tí wọ́n sì júwe bó ṣe rí. Nígbà tí wọ́n jẹ́ ó di mímọ̀, wọ́n ní tí wọ́n fi ń kó ìròyìn yìí jọ, arákùnrin ọ̀hún wọn ò tí ì fi ojú kan. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́.
Tó níbi tá a dé yìí, òun láti gbé súnmọ́ àwọn aráalé. A ti lọ sí Ìgbára, a ti lọ sí ẹsẹ̀ kùkú, a ti ní ọ̀nà jíjìn rere o. Àwa ṣẹ̀rí padà wálé sọ́dọ̀ ẹ̀yin ènìyàn wa láti bá wa pẹ̀kẹ́lù ú, ká má jẹ oyè aládàánìkan jẹ ànìkànjọpọ́n, kájọ jẹ́, kájọ ṣe, kájọ pẹ̀kẹ́lù òun labala tá a kàn báyìí. 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. Ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ dá sí, ẹ má gbàgbé o. 070477064 lójú òpó tẹ́ fi pẹ̀kẹ́lù. Hello, 070477064 òun ni ojú òpó. Ẹ sì lè máa bọ̀ sí ojú òpó ayélujára CPFM Òkèhò. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ ẹ fi sọwọ́ síbẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ sì tún lè fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́ sí ojú òpó ayélujára Ọ̀lànrẹ̀wájú Álímì. Ẹ sì tún lè wò wá lójú òpó ayélujára Abẹ́rẹ́kẹ́rẹ́ so. Ẹ ṣe kìnìún ọ̀hún papọ̀ kóró wọyọ bíi ọmọ bẹ́pẹ́. Hello, ẹ káàárọ̀ o. Ẹ yí rẹ 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹlẹ́kàárọ̀, sípò ní bàjẹ́ o.
Ẹ káàárọ̀.
Àmín o.
Wálé ọmọ olówó ají látàjí Kingdom lókè o.
Ẹ káàárọ̀ sà.
Lórí ọ̀rọ̀ bàbá Ládọjà tí wọ́n sọ lẹ́nu ẹ̀, kí àwọn gbogbo ẹ táwọn bá ń wá ipò àti àwọn àgbò balẹ̀ kábíyèsí gangan ká máa tẹ̀lé nǹkan tó tẹ̀lé. Bàbá yẹn yarí gbà yẹn kó òun ò jáde gbà yẹn pé ọpẹ́ ọ̀yá òun ó di Aláàfin ọ̀rọ̀, òun ó di Olúbàdàn. Ẹ wá wò ó lẹ́yìn orí bí àbí orí bẹ́ẹ̀, adé ìgbè lónìsín, adé ńlá ni bàbá gbàgbá yìí o. Lórí ẹ̀ nǹkan gbogbo wa ká máa kẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan tá a bá ń wá ipò, ká gba ojú ọ̀nà tó tọ́ apó ètò.
Ẹ ṣé o.
Wálé ọmọlówó aṣílátàsí Kingdom lókè.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù láàárọ̀ yìí. Hello, hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Àdúpẹ́.
Iléeṣẹ́ títí ìbàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Orúkọ mi ní Áfíríkà Olúbọdún láti Ṣakí.
Ẹ káàárọ̀.
Nípa arákùnrin tí wọ́n ń wá kí kọ́lọ́wọ́n ọba tó láyé tọ́lọ́run kọ́ bá wa yọ jáde láyé o.
Àmín.
Kọ́lọ́wọ́n já wọn ìyá ló fojú fojú sunkún rẹ̀, kọ́lọ́wọ́n bá mú jáde o.
Àmín o.
Iléeṣẹ́ tí kò ní bàjẹ́ o. Orúkọ mi ní Áfíríkà Olúbọdún gbọ́dọ̀ Nàìjíríà.
Ẹ ṣé o, àmín o. Lójú òpó ayélujára ìtìsólórí ọlọ́jọ́ ìbí Olúwa ṣeun, wọn ń kí wa. Aliu Aráìsà Sábàrí, wọn ń kí wa. Bẹ́ẹ̀ ni Paul Emmanuel, wọn ti kí wa láàárọ̀ yìí. Rasheedat Adérìntọ́, wọn ń kí wa. 070477064, 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello. Adégbìtẹ́.
Ẹ káàárọ̀ sà.
Óbí o.
Ẹ káàárọ̀ sà.
Aláàjì Babátúndé Olùkọ́ ló ń kì í o.
Ẹ káàárọ̀ bàbá.
Ẹ ní ṣòro nìkan o.
Àmín.
Lórí ọ̀rọ̀ gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ nípa gbogbo àtúnṣe tó ṣe káàkiri. Kí gómìnà wa dákun torí Ọlọ́run kó yà tí wa ní kájọra wa ń bí yìí, ọ̀nà wa ọ̀dá, gbogbo ẹ̀ ọ̀dá. Àwa yìí náà láti jẹ́ nìkan tó ní díẹ̀ nínú tọ́nu ipò tọ́lọ́run ní kó dé. Kódà nǹkan rẹ́ ti wà, ọ̀nà ọ̀dá, gbogbo ẹ̀ ọ̀dá. Àwọn àgbẹ̀ ọ̀rọ̀ náà lọ oko, gbogbo ẹ̀rí kòtòkòtò ni. Kó dákun torí Ọlọ́run, òòrùn tó kù lókè yìí ó
Tó sáṣọ kó dákun kó gbà wá torí Ọlọ́run.
Ẹ ṣé o.
Kó bá yà sí ọ̀nà ẹwà yìí títí dé lérò ní ọ̀nà ìṣẹ́mi lẹ́nu gbogbo ẹ̀ ọ̀dá.
Ẹ ṣé o.
Wọ́n dákun torí Ọlọ́run, nínú ìgboro làwa náà wà, kò ní bàjẹ́ o.
Àmín o.
Babátúndé oníkọ̀ ló ń gba gómìnà níròyìn bẹ́ẹ̀ o.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣeun.
07047700064. Arówódòyè Gafar wọn kí wa. Ahmed Bayọ̀nlé wọn ti kí wa láàárọ̀ yìí. Ọlákòjọ Ìdòwú àwọn náà wọn kí wa lójú òpó ayélujára. Ẹ̀ ló ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín o.
Orúkọ mi ni Adéṣọ̀kan Àìsáyà.
Ẹ gbóhùn sókè díẹ̀ sí o, ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
Ok, lórí ọ̀rọ̀ ọ̀nà yẹn, a fẹ́ ká dákun kan bá wa tọ́nà òkè ò sísan yẹn ṣe.
Ìròyìn.
Ṣé ti gbọ́?
Ẹ à ń gbọ́ yín, à gbọ́ yín. Ó dà, ẹ gómìnà ti gbọ́ o. Ẹ ṣé.
Rájí Nasirulai Taiwo Anigilaje lójú òpó Facebook, ẹ káàárọ̀. Fatai Ọláwálé, ẹ káàárọ̀. Ẹnjíníà Ọlátúnjí Fastiu Bọ́lájí, ẹ káàárọ̀. Idris Tóògùn, ẹ káàárọ̀. Alábẹ́lówó Suliat, ẹ káàárọ̀. It's Àyànrónkẹ́, ẹ káàárọ̀. Ìpàdé Ọlá Emmanuel, ẹ káàárọ̀. 070477064, 070477064.
Ẹ ló ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Báyọ̀ ló ń sọ̀rọ̀ láti Ìlérò.
À ń gbọ́ yín sà.
Ẹ dákun nípa ọ̀nà tẹ́ sọ yẹn, ẹ dákun ọ̀nà ìlú Ìlérò, ẹ dákun wọ́n bá wa ṣe o, Ọlọ́run bá wa ṣe, Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Ó dà, ẹ ṣé o, wọ́n ń gbọ́ yín. Ó dà.
Ẹ mọ̀ ní bàjẹ́ o.
Ẹ dá sí ròyìn nígbà
Ẹ ṣé o. Ah.
dá. Salami Ibrahim, ẹ káàárọ̀. Ismail Ailero, ẹ káàárọ̀. Ige Raphael, ẹ káàárọ̀. Àyàndáre ààrẹ ìlú Àyànlérè, ẹ káàárọ̀. Mary Títíladé, ẹ káàárọ̀. Adeleke Adéfúnkẹ́, ẹ káàárọ̀. Queen Azizat, ẹ káàárọ̀. 07047. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Ẹ káàárọ̀, Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà.
Òbí o.
Ẹ káàárọ̀ sà.
Àkúṣe kò ní wúrẹ̀ yín o.
Àmín o.
Àkúṣe mi ní.
Yes sir.
Ìsinmi aláyọ̀ ni wọ́n jẹ́ fún wa.
Àmín o.
Sọ́ọ́lì ọmọ Yapaki látàdúrà wáyé ló ń pè é.
Ẹ ṣeun, ẹ káàárọ̀ sà.
Lórí ọ̀rọ̀ àwọn tó ń kẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe ń lu jìbìtì lórí ayélujára. Ọlọ́run ọba kó bá wa kún ìjọba wa lọ́wọ́.
Àmín.
Ó sì máa fún wọn ṣe.
Àmín.
Tí wọ́n bá ń rin irú ìrìn àjò yẹn lórí àwọn tó ń bẹ ní Nàìjíríà wa ń bí báyìí náà nítòsí wa ń bí, àwọn kìnìyàn ò ní pọ̀ tó bá wọn mọ́. Torí pé kí ni lẹ́yìn tí ẹ bá ń wo àwọn tí ń ṣẹlẹ̀ sí óbí o.
Yes sir.
Wàláhì ẹ̀sùn mọ́bìlẹ̀ ilẹ̀ ẹ̀sìn ń dán àwọn tí wọ́n ń kówó ní àkáǹtì wọn, èèyàn ò rí wọn báyìí, èèyàn bá wọn káàánú. Torí pé kí ni wọ́n ti pa àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún káàkiri Nàìjíríà tá a wà yìí, ẹnì kan lọ́mọ lọ́rọ̀ níjẹ́ ni. Nígbà tí yẹn bá lọ gba owó kan tó lóun fẹ́ fi rajà, tó wọ́n bá sẹ́ǹdì ẹ̀ sákàǹtì rẹ̀, tó yẹ pé ẹ̀yin ti tọpinpin kó tó di pé yóò lọ gbowó ni, ẹ̀yin ti ṣí sábàṣàbà. Wọ́n pẹ́ ní sápáyé àbí wọn pa sápáyé. Ọlọ́run ti tiwa bàjẹ́, tiwa ò ní gbé o. Káwọn ìjọba wa kán bá wa náà mójútó ti Nàìjíríà wa báyìí náà.
Àmín, ẹ ṣé o. Nàìjíríà náà ni, kì í sókè òkun. Nàìjíríà náà ni.
Nàìjíríà ń bí náà ni.
Lójú òpó ayélujára, Abdulsamad Ọlámídé, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Emmanuel Olúwaṣeun eo, wọ́n ti kí wa. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Àlùfáà Olúwalógbọ́n látàpá ló ń sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà.
Mo kí bàbá wa Ọládọjà. Ẹ̀kọ́ pọ̀ lára bàbá ń jọ kí á kọ́. Wọ́n ní faradà, wọ́n sì ní àforítì tó dáa. Tí wọ́n bá jẹ́ nìkan tí wọn ò ní faradà tàbí tí wọn ò gbìyànjú pé àtìlẹ́kọ̀ọ́ dáadáa ni, orú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn yẹn, orú wọ́n ṣe ìrìn àjò yẹn, wọn ò ní rìn bẹ́ẹ̀. Bàbá ṣe sùúrù ta ní faradà, á dèbí orí ayọ̀ wa. Gbogbo àwa yòókù náà ká kẹ́kọ̀ọ́ lára wọn, ká má gbọ̀nà ẹ̀bùrú débi gíga pẹ̀lú ògo Ọlọ́run. Adínẹ̀ tí wọ́n fẹ́ dé fún wọn, Ọlọ́run jọ mọ́ wọn lórí.
Àmín o.
Àfọlùgbọ́n tápà.
Ẹ ṣé o.
Bákan lórí àwọn tí wọ́n ń lo jìbìtì lórí ayélujára, tíjọba dákun kọ́ bá wa máa ṣiṣẹ́ ńlọ bẹ́ẹ̀. Wọ́n pọ̀ o, wọ́n ti sọ àwọn èèyàn sí òwò ọmọlúwàbí.
Ẹ ṣé o. Tó ojú òpó òun ti ó ti tẹ̀ wọ́lẹ̀ o. 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lò ó. Akínwùmí Abọ́sẹ̀dé, wọ́n kí wa pé a kú ọjọ́ ìsinmi tòní o. Bẹ́ẹ̀ ni Akíntúndé Sulaiman Alhaji Ládé, wọ́n ti kí wa láàárọ̀ yìí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
A kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Orúkọ mi Wàsíù Òjó Nàmọ́ láti Ìsẹ́yìn.
Láti sẹ́yìn, à ń gbọ́ yín sà.
Èmi náà bá Ládọjà, mo bá wọn dúpẹ́ o. Bí wọ́n ṣe ń wí ní àwọn ọ̀tá wọn, mo bá wọn dúpẹ́ o. Ọ̀tá tó bá tún kù lẹ́yìn, Ọlọ́run jẹ́ wọn ṣẹ́gun wọn. Mo bá wọn dúpẹ́ o, wọn kú oríire o.
Ǹda, ẹ ṣeun.
07047700064.
070477064 ọ̀nà lójú òpó tẹ́yìn náà ó fi pè tẹ́ fi dá sí.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò, kò ní bàjẹ́ o.
Àmín o.
Wọ́n ní alẹ́ aláṣọ látọjà aláǹdí Ìṣẹ́yìn.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Àti ní púpọ̀ ẹ̀mí tí ròyìn ká o.
Àmín Ọlọ́run.
Tèmi fẹ́ dá síbẹ̀ ní tàwọn olùṣọ́ àgùntàn tí wọ́n lọ ṣe ìwé ìrìnnà. Nígbà téèyàn fi 159 million tí wọ́n fi ń ṣe ìwé ìrìnnà. Ẹ dákun, ní Nàìjíríà wà yìí, téèyàn bá ní ₦20 million lọ́wọ́, tó bá mọ ohun tí ń ṣe. Torí èmi ohun wọn lọ ṣe lókè òkun nìkan ò yé èmi. Kódà wọ́n ní àpọ̀ náà wa ta wà Nàìjíríà abẹ́ta ọ̀pọ̀ tó wà lókè òkun. Ẹ wá lọ fún 159 million sẹ́kọ̀ tó bá fi dá business lẹ́yìn bí nígbà tá a bá fi rí ọdún kan, yóò ti di bíi tanṣu. Ẹ dákun, ẹ jẹ́ àmọ́ ohun tá à ń ṣe. Ọlọ́run ò ní jẹ́ Nàìjíríà ó bàjẹ́. Ìlú yẹn lọ́wọ́n kàn gbó kọrù ni. Ọlọ́run ò ní bá tiwa jẹ́. Àìmọye tó ṣe pé òkú ni wọ́n ń lọ wẹ̀ lọ́hùn. Òní bàjẹ́ fún gbogbo wa o.
Àmín o, ẹ ṣé o. 07047700064. Ọlọ́runrẹ̀wájú Kọ́hìndé, wọ́n ní a kú ọjọ́ ìsinmi tòní. 07047700064. Ìpẹ́ ọ̀kan náà ló kù láti gbèsè. Hello.
Hello.
Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa o. Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Atọ́ Kẹ́hìndé Ògúntẹ̀rìn láti Lóore.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ nípa títì wa yìí lèmi fẹ́ dá sí o, kí wọ́n dákun, kí wọ́n fojú ẹ̀bẹ̀ wò wá, kí wọ́n dákun o, ọ̀nà yìí ó ti bàjẹ́ o.
Ọ̀dà, ìjọba ti gbọ́, ṣe ti gbọ́. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká lọ sí òkè lọ́hùn-ún.
Tá a bá padà dé, abala fìjìláńtì òun náà ni a bọ̀ sí.
A bọ̀ sí, kẹ́ ẹ mọ́ múra kalẹ̀. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni a sọ ní abala náà. Gbogbo àríwísí yín àti ìwòye yín àti ìmọ̀ràn yín fún gbogbo àwọn tí wọ́n wà ní ipò àṣẹ, ẹ jẹ́ ká gbà wọ́n ní ìmọ̀ràn kí ìlú wa kó lè dúró déédéé. Ìgbà tá a bá padà dé, a ó máa pẹ̀kẹ́lù. Ẹ kú kalẹ̀.
Rere ní ká máa ṣe, ìwà rere ní ká máa hù. Zip FM 89.1, Òkè Ihò, ìpínlẹ̀ Ọ̀yọ́, The Entrepreneur Radio, ẹ máa gbọ́ wa.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Zip 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kè òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a ti rọra bomi là díẹ̀ ní belenja kó má lè lálejò, kó má rí bí ò sì yẹ kó rí. Ní báyìí, abala tí a ti dé báyìí òun ni abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala yìí. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ètò ààbò, Ká pe àwọn ọba wa, àwọn orí adé wa, àwọn ìjòyè, àwọn baálẹ̀, àwọn ẹ̀ṣọ́ aláàbò káàkiri, ká pè wọ́n sí àkíyèsí lórí ìwòye wa, torí pé ojú kan ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ní, ojú méjì ni wọ́n ní, kì í ṣe wọn kì í ṣe àlùjọ̀nú tó lójú mẹ́jọ àbí ojú nípàkọ́. Ṣùgbọ́n nǹkan táwa bá rí, tá a bá ti sọ fún wọn, wọn ò lè mẹ́sẹ̀ gbé gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n kọ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò là ń sọ lábala yìí, ṣe ti gbọ́? A ti fi ìròyìn, a ti fi tì síbì kan o. 07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sọ, abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Àkúṣe òbí o.
Ẹ káàárọ̀ sà.
Ìyẹn ò ní bàjẹ́ o.
Àmín o.
Ọmọ ìyá pákílà tàdúrà wáyé ni.
À ń gbọ́ yín sà.
Mo fẹ́ rọ ìjọba wa láti àwọn onímọ̀ràn fún àwọn agbófinró wa tí wọ́n ń ṣèṣọ́ ààbò lórí wa. Wọ́n ń gbìyànjú, especially àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́pàá ní ó sì gbẹ̀yìn. Ṣùgbọ́n nípa nǹkan tí mo fẹ́ pe ìjọba sí àkíyèsí lórí wọn fún ni pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ ní àgbègbè wa, ó dé tá bá ti fi tó wọn létí ni wọ́n mójútó láti lọ bẹ̀. Àmọ́ nǹkan tó kù ń bẹ̀ ni wípé wọ́n ń sọ́fà nǹkan tí wọ́n lè máa lò láti lọ bí nǹkan pàjáwìrì tó bá ṣẹlẹ̀, tí wọ́n dákun kíjọba ràn wá lọ́wọ́ lórí wọn, tí wọ́n fún wọn ní nǹkan tí wọ́n máa lò tí ò ní jẹ́ wàhálà tó bá di wọ́n fẹ́ lọ bí nǹkan ní emergency. Ọlọ́run ó kún wa o.
Àmín o. Ẹ ṣé o.
Ìwà ò ní bàjẹ́.
Àmín, ẹ ṣé o. 07047700064, 07047700064. Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó ayélujára, ká sì wò ó, tó bá ti bá abala tá a wà yìí mu, a ó kà á síta. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀bẹ̀, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà, orúkọ yín?
Ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ̀mí lé.
À ń gbọ́ yín mà.
Àkókò mi èní o.
Ìsinmi ni o.
Ọ̀pọ̀ ẹ̀ láṣẹ láyé o.
Àmín o.
Ìsinmi ayọ̀ ni ó jẹ́ fún wa.
Àmín o.
Ẹ dẹ́kun, à ń fi àsìkò yìí rọ àwọn ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́ ní ọ̀nà Ìṣẹ̀mí tó jáde sí àárọ̀ mi jáde sáájú àwáyé. Kí wọ́n ó jọ torí Ọlọ́run, ọ̀nà yìí páńpẹ́ ikú ni fún wa. Ńbẹ̀ lọ́rọ̀ ajé wa sì fìdí sí. Ńbẹ̀ làwọn èèyàn wa náà fìdí sí sọ́pọ̀. Kí wọ́n jọ kí wọ́n ràn wá lọ́wọ́ lérí ọ̀ràn yìí. A sì ti kékékékéké. Ọlọ́run ó fún wọn ṣe, wọ́n jọ o. Ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ̀mílé.
Ẹ ṣé o, ìyá mẹ́ta láti Ìṣẹ̀mílé. 07047700064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀ kẹ́lù, 07047700064. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Orúkọ mi ni Kazeem Yusuf láti Ìyá Òkè.
Náà màá ń gbọ́ yín Mr.
Ẹ gbóhùn sókè díẹ̀ o.
Kazeem.
Ètò táwọn dá sí ni lórí ètò ààbò ojú ọ̀nà NEPA ọ́fíìsì yẹn. Wọ́n arígbó wọ́n já fílì kan síbẹ̀, fílì tí wọ́n já síbẹ̀ ó tún lè ṣe àkóbá fún àwọn èèyàn tí òjò bá rọ̀.
Ọ̀dà.
Ẹ bá a sọ fún wọn kó bá wá túnṣe sí o.
Wọ́n ń jáyẹ̀pẹ̀ sí ojú ọ̀nà.
Ládùúgbò wo nìyẹn?
Ní NEPA ọ́fíìsì.
NEPA office nílùú Òkè o.
Nílùú Òkè o.
Tó ọ̀dà.
Ọ̀dà.
Orúkọ mi ni Yusuf Àdámọ̀ tá ń tọ́ lọ́hùn.
Ọ̀dà.
Ọ̀dà, ẹ ṣé o, ẹ ṣé o.
0704770 ẹni àwọn tí wọ́n já yèèpẹ̀ síbẹ̀, tí ò bá ní fa ìjàmbá wọn ní sọ síta o.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá ní fa ìjàmbá wọn ní sọ síta.
Ká kó iyẹ̀pẹ̀ tí wọ́n já síbẹ̀ o. Ní wọ́n ní NEPA office nílùú Òkè o.
Bẹ́ẹ̀ni.
Àdúgbò sí àkọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Tó àwa tá a wà ládùúgbò òun, àwọn tí wọ́n jáyẹ̀pẹ̀, ẹ̀jẹ̀ á sọ fún wọn. Àwọn tí wọ́n sì jáyẹ̀pẹ̀ ọ̀hún kalẹ̀, àwọn náà ń gbọ́ báyìí, ẹ̀jẹ̀ á kó o, torí tójò bá rọ̀ kó má lọ ṣe okùnfà nǹkan tí ò dáa o. 07047700064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lù ú. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
À ń gbọ́ yín o.
Yes. Láti Gànná ni o.
À ń gbọ́ yín o.
À ń gbọ́ yín.
Ọ̀nà wa tó wà ní kára yẹn, ẹ dákun, bá a rọ ìjọba kó bá a dá sí.
Ìjọba ń gbọ́.
Èmi ni Sàmọ́dù láti Gànná.
Ọ̀dà.
Ẹ ṣé o. 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí i. Ọ̀rọ̀ nípa ètò ààbò là ń sọ. Àríwísí wa àti ìwòye wa lórí ètò ààbò, kì í ṣe ọ̀nà nìkan là ń sọ ní abala yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tó ń fa kùdìẹ̀kudiẹ nípa títí ètò ààbò, torí ètò ààbò ó ní í ṣe pẹ̀lú okùn ẹ̀mí ni o. Tètò ààbò bá ti mẹ́hẹ tó kìnìún náà ó rí bákan o. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Àwọn agbófinró wọ́n sì mẹ́sẹ̀ gbé láti ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ lórí ètò ààbò. 07047700064.
07047700064. Hello. Hello, ẹ káàárọ̀ o. 07047700064.
Ẹ máa yín tẹ́ ẹ fi ń gbọ́ wa lẹ̀. Ẹ dákun.
Wọn ò mọ àléébù àti ìpalára tó ń ṣe fún wa tí wọn ò bá yí rédíò wọn kalẹ̀. Nǹkan tó jẹ́ pé ojoojúmọ́ bí ẹ̀ bá yí rédíò kalẹ̀, bíi pé wọ́n ń lu kí la pè?
Lórí olúwa rẹ̀, àwa náà gbé kinní bọrí ni. Gbogbo àwọn kinní tí máa ń dún wó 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 yẹn, àwọn tí ń gbọ́ rédíò gan ò ní gbádùn ẹ̀, ká tó wá sọ àwa tá a gbé kinní bọrí.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Ìyálóde àgbẹ̀ láti ìlú Tápà ló ń pè yín o.
À ń gbọ́ yín mà.
Iléeṣẹ́ síìpù ò ní bàjẹ́ o.
Àmín o.
A kí àwọn ìjọba wa, wọ́n ń ṣe wọn o, ṣùgbọ́n nípa ètò ààbò wa, gbogbo àwọn Àmọ̀tẹ́kùn ni gbogbo àwọn wọ́n ń ṣe dáadáa, ṣùgbọ́n irinṣẹ́ tí wọ́n máa lò yìí náà, kíjọba dákun kí wọ́n ràn wá lọ́wọ́, gbogbo nǹkan tó bá lè máa jẹ wọ́n yà débi pé wọ́n bá fẹ́ lọ bìkan ní emergency tí wọ́n máa mú lọ, kíjọba kí wọ́n ràn wá lọ́wọ́, kí wọ́n bá wa ṣe é fún wọn. Gbogbo nǹkan tó bá sì lè fa nǹkan tí ó máa du àwọn náà lẹ́nu pé táwọn bá rí nǹkan báyìí ni, kíjọba bá wa ràn wá lọ́wọ́, wọ́n bá gbé wọn lọ́wọ́ sókè. Ẹ ṣé o.
Ẹ ṣé o. 07047, ká gbé ìpè méjì sí i tá a fi máa tàta pínṣẹ̀ láàárọ̀ yìí.
zero seven 0477064 náà lẹ́ẹ̀ fi pè tẹ́ fi dá sí 070. Ẹ ló, ẹ káàárọ̀.
Hello, ẹ kójúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Mr. Obi o.
Ẹ káàárọ̀.
Kó pé ẹ káàárọ̀.
Òkìní ohun kó pé ní sọ̀rọ̀ láti ìlú Ìṣẹ̀mílẹ̀.
Ẹ káàárọ̀, Mr. Kówópé.
Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Ṣé ẹ̀sẹ̀ bá kí àwọn Àmọ̀tẹ́kùn ìlú Ìṣẹ̀mílẹ̀ àti ní àpapọ̀ fún iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ pé tí ìkẹ́ bá ṣẹlẹ̀ láàárọ̀ ko, à á pè wọ́n. Pápá wọ́n sì bá a sáré lọ. Àmọ́ tí ń jẹ wá ń yà jù òjò nẹ́ẹ̀nẹ́ lọ. Nígbà tí wọ́n bèèrè dọ́rùn, ò ní àwọn tí wọ́n fẹ́ lọ mú mọ́. Káwọn ìjọba dẹ́kun kí wọ́n ṣàánú wa lórí ọ̀nà. Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Àmín o.
Ẹ̀mí tí wọ́n máa tẹ̀síwájú.
Àmín o.
Tó bí ọmú kí ẹ ṣáà ní o.
Ẹ ṣeun, adúpẹ́. Kí lẹ ṣe?
Ọ̀nà tí wọ́n bá wa ṣe ọ̀nà ìjọba pẹ́sẹ̀ mi ò tó lẹ̀ dáadáa.
Ọ̀dà.
Ok, wọ́n ti ṣe, ok, kò sí
Wọ́n ní wọ́n lọ bá wọn sọ̀nà.
Èmi kọ́, ẹni tí ojú ọ̀nà tẹ̀sẹ̀ rí òtítọ́ lẹ̀ ló ní wọ́n ti ṣe.
07047700064 lójú òpó tí ẹ fi pẹ̀kẹ́lù láàárọ̀ yìí, 07047700064. Ìpè ẹyọ̀kan náà ló kù báyìí láti gbèsè. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ kójú.
Ẹ kú ojúmọ́, orúkọ yín o.
Ibrahim Badmus láti Pàpọ̀.
À ń gbọ́ yín sà.
Ẹ jọ̀wọ́, afọlọ́run abẹ̀yìn ní àtibí ìjẹta lọ́nà Ìsẹ́yìn sí Ìpàpọ̀ tó di yé sà.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
So ẹ̀yìn bọ́yọ́kùnrin yẹn, bọ́yọ́ jábọ́ ni, bọ́yá bá kàn tá a bá ti kó láti Greek bá ń lọ sẹ́yìn lọ́wọ́ òsì báyìí. Ó wà lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà ẹ̀mẹ́. Ẹ dákun, ẹ bá rọ ìjọba local government sẹ́yìn tí wọ́n dákun kọ́ bá ṣàmójútó rẹ̀, torí tó bá padà bàjẹ́ síbẹ̀ yẹn, sẹ́wọ̀n kó òun ò ní jẹ́ káwọn èèyàn mú. Tó di yé nítorí.
Ṣé ẹni yẹn ti gbẹ́mìí mì ni?
Ó ti gbẹ́mìí mi o, ó tún wà ń bẹ̀ tàbá nírọ̀lẹ́ àná, ó tún wà ń bẹ̀ láàárọ̀ yìí ní ìgbà tó kọjá.
Ẹ bá nírọ̀lẹ́ àná, ẹ tún bá láàárọ̀ yìí.
Àbí tó mẹ́mẹ́ láàárọ̀ yìí ní ìsìn báyìí.
Ẹ júwe ibi tó wà gangan, àwọn ẹlẹ́ṣọ́ ààbò ń gbọ́.
Ẹ tí wọ́n bá ń bọ̀ láti sẹ́yìn kan débi àwọn immigration ṣiṣẹ́ ní ọ̀sọ́mọ̀. Tí wọ́n bá ti rìn síwájú díẹ̀, à ń pè nìkan ní Adodo báyìí. Tí wọ́n bá ti rìn síwájú díẹ̀ dé pé wọ́n fẹ́ lọ wọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ojú odò yẹn, ó wà lọ́wọ́ òtún báyìí. Ó wà lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà ẹ̀ ń bẹ̀ yẹn.
Ẹ dákun, àwọn.
Tí wọ́n bá sẹ́kẹ̀, wọ́n lè bá nǹkan kan lára ẹ̀ tí wọ́n fi mọ ibi tó ti wá.
Ẹ ṣeun.
Tó bá sì fi yẹn náà, wọ́n sábà mójútó torí ojú ọ̀nà tó lọ wà yẹn, tó bá lọ bàjẹ́ yóò máa rùn.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé o.
Irú àwọn information tí a máa ń fẹ́ ní orí vigilante, òun náà ni ẹ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ̀yin town council, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa yọjú síbi àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó sì jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá náà ló ń gbọ́ wa.
Àwọn road safety.
Road safety, gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ sí àwọn igun tó kàn láti lọ ṣe ojútùú sí àárín yẹn lójú ọjọ́. Ẹ mọ̀ pé ọ̀nà tó wọ odidi ìlú ni, kò ní dáa kó jẹ́ pé àwọn èèyàn ó mọ̀ bọ̀, wọ́n mọ̀ bá irú nǹkan bá ní ẹ̀gbẹ́ títì. Ọ̀tọ̀ sí ni táwọn míì tí wọ́n pè
tí wọ́n máa pè é. Bẹ́ẹ̀ ni, wọ́n ní láti pé àwọn bá ń bẹ̀ lánàá, wọ́n tún bá ń bẹ̀ láàárọ̀ yìí náà. Tó Ọlọ́run kó máa ṣàbò wa o. Àwọn agbófinró, ẹ dákun, ẹ bá wa lọ sí ibi tí wọ́n ní ẹnì yìí wà tó ti gbẹ́mìí mì lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà. Ọlọ́run máa ṣàbò wa. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí ní orí ìròyìn àjímọ́ná àti fìjìláńtẹ́ tí a wà láàárọ̀ yìí. Eléyìí náà la ṣe ń ké gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa gbọ́ ìròyìn wa láàárọ̀ yìí wípé ẹ ṣeun púpọ̀, a mọ rírì yín o. Bẹ́ẹ̀ ni a mọ pàtàkì gbígbọ́ wa Ní ìkànnì wa yìí, láṣẹ Èdùmàrè, ọ̀sẹ̀ yìí yóò jẹ́ ọ̀sẹ̀ ìdùnnú àti ọ̀sẹ̀ ayọ̀ fún wa. Ẹ má wàá gbàgbé, ìkéde àti ìpolówó ọjà yín ó ṣe kókó, kẹgbẹ́ wá sí orí ìkànnì wa níbí kábà yín ṣe é, yóò ní ìtumọ̀ gan-an. Bẹ́ẹ̀ náà ni àgbàgbé láti ké gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wò wá lójú òpó ayélujára. Iná ò ní tánwọ́ yín láṣẹ Èdùmàrè, àpò yín yóò sì máa dọ̀tí ní gbogbo ìgbà ni. Òjá mọ̀ fẹlẹ́ yìí ṣe lọ.
Ẹ já máa lọ ní báyìí, àní rí jù báyìí lọ fún ti tàárọ̀ yìí, ṣùgbọ́n á pàdé ní alẹ́ lógo Ọlọ́run ní aago 7 sí aago 8 lórí ètò Kótó Dayọ̀. Títí ìgbà náà, Ọlánrewájú Álímì ló kọ mi ò obo. Títí ìgbà náà, mi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ni orúkọ mi. Ẹ jẹ́ á pàdé tó bá di aago 8 alẹ́ òní sí aago 9 lórí ètò Elétí Gbàròyé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o. Ẹ kú kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Sip 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Ọlọ́run Akíntóbi, ìwọ mo wá wá, àánú ẹ̀ gbà mí o, máa jẹ́ lọ lásán.
Ọlọ́run kérúbù séráfù.